Ọlọ́run kó gba gbogbo bímọbímọ o.
Àmín.
Àti gbogbo àwọn ìyàwó ilé tó fi mọ́ àwọn baálé ilé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà níbi tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé.
Àbí o.
Ìyàwó ilé kan rèé o tó ṣe ikú pa ọmọ orogún rẹ̀ tó jẹ́ ọmọ oṣù 3 ní ìpínlẹ̀ wo àti ìlú wo ló ti ṣẹlẹ̀? Ẹ ó gbọ́, ìwé ìròyìn Punch lójú rẹ̀ náà jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni màá ti kọ́kọ́ mú ìròyìn àkọ́kọ́ eléyìí tó wà lọ́wọ́ mi fún ti tàárọ̀ yìí. Wọ́n ní àwọn onílù Arẹ́gbẹ́ṣọlá òun náà ni wọ́n ń fìlú sọ̀rọ̀. Wọ́n ní Tinubu ó lulẹ̀ lọ́dún 2027. Níbo ni ẹ ti ń fìlú sọ? Tá a bá dénú ìròyìn, àmọ́ kà á sí i létí.
Akẹ́kọ̀ọ́ jáde méjì ní ìpínlẹ̀ Èkìtì, wọ́n jù wọ́n sí ọgbà atúnirọ̀ fún odidi ọdún 15 gbáko ni wọ́n fi fi aṣọ péńpé roko ọba lórí ẹ̀sùn tí wọ́n kà sí wọn lẹ́sẹ̀ ní wípé ìwà ìjínigbé àti àwọn ẹ̀sùn míì. Ìwé ìròyìn Punch lójú ìròyìn náà jáde.
Ọbásanjọ́, Àtìkù, Sambo, Ayédatiwa, Oyinlọ́lá, Arẹ́gbẹ́ṣọlá, Oyètọ́lá, Ọ̀ọ̀ni àti àwọn èèkàn míì òun náà ni wọ́n wà níbi ìwúyè Ọwá àti Ọbọ̀kún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC, wọ́n fọwọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n fi ọwọ́ bàbá gbáyà o. Wọ́n ní ó perégedé, ó sì fi gbọ̀rọ̀ jẹ́ka nínú àwọn tí yóò díje, pàápàá jùlọ nínú ẹgbẹ́ òṣèlú APC, wípé àwọn fi ọwọ́ rẹ̀ gbáyà, ó tó gbangba sùn lọ́gìnìtì. Ìwé ìròyìn Punch lójú ìròyìn náà jáde.
Ìròyìn eléyìí tí ọkà táwọn eléyìí wá takò ó, torí àwọn èèkàn kan náà nínú ẹgbẹ́ òṣèlú APC ní a ti sọ pé kò ní í dà o kí á kàn fún Tinubu ní tíkẹ́ẹ̀tì pé ó yá lọ sojú wa. Wọ́n ní àwọn tako kó jẹ́ pé yóò kàn gba tíkẹ́ẹ̀tì láì ṣe pé ó ní alátakò kankan, yẹn automatic ticket. Ìwé ìròyìn Nigerian Tribune òun ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ni mo rí ìròyìn yìí o. Bí ọmọ ẹni bá dára káwí, kì í ṣe bí ká fi ṣaya o. Ọ̀jọ̀gbọ́n Gbádégẹṣin, ọmọ ojúlówó ìlú Òkè Òní, kì í sì ṣe pẹ́tà àbárímọ́kọ́, ó pèrègèdè, ó sì fi gbọ̀rọ̀ jẹ́ kàgán pẹ̀lú. Òun ló fara yílẹ̀, ó sì lọ́bì ó lọ́kòkò kó tó di pé fásitì ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ ẹ̀gbìn èyí tí wọ́n fi orí rẹ̀ sọ ìlú Òkè o kó tó di epo bọ́ sí. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Vanguard òun náà ni eléyìí wà. Níbẹ̀ ni Sowore ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé ṣe rí ìdìbò ọdún 2027, ó ní wọ́n ti kọ́ mọ̀jà àgbà òsì ń bẹ̀, eléyìí ó ti wà lákọọ́lẹ̀. Ó ní ìṣèjọba àwarawa is gone, ó ti lọ. Sowore òun náà ló sọ̀rọ̀ ohun. Ìwé ìròyìn Vanguard òun náà ló sì kọ.
Àríṣe làríkà, àríkà ní bàbá rẹ̀ gùn. Ṣe bí nǹkan tá a bá ṣe lánàá, ọ̀rọ̀ ọ̀tàn ni yóò dì lónìí. Eléyìí ni ọ̀nà àti bí mo ṣe ń lọ́bì, tí mò ń lọ́ kòkó, tí mò ń fara yílẹ̀ fún gbogbo àwọn ojúlówó ọmọ Òkè Ògùn. Bẹ́ẹ̀ ni mo tún fara yílẹ̀ fún ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu o, kó tó di pé fásitì ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ èyí tí wọ́n gbé kalẹ̀ sí ìlú Òkè O lágbègbè Òkè Ògùn kó tó di pé bọ́ sí. Sẹ́nitọ́ Alfatai Ọmọ́táyọ̀ Buhari ó fohùn léde. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ òun náà ló kọ ìròyìn náà jáde o.
Nínú ìwé ìròyìn Vanguard òun náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ alága fìdíhẹ fún ẹgbẹ́ òṣèlú PDP, Damagum, òun náà ni ó mọ̀ ti sọ̀rọ̀ tako ọ̀rọ̀ kan tí àwọn kan ti ń sọ tí wọ́n ní níṣe òun lòun ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú APC pẹ̀lú Wike. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn ọ̀hún.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò kan tí wọ́n ń lo ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ láti wọ nǹkan tí àwọn JAMB tí wọ́n fi ń ṣe ẹ̀sáàmù, ìyẹn CBT tí wọ́n fi ń ṣe ẹ̀sáàmù sáfà wọn. Wọ́n fẹ́ lo ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí láti wọ̀ ọ́ ni wọ́n bá fi páńpẹ́ ọba wọ́n fi mú wọn. Okòó ni wọ́n níye. Ìwé ìròyìn Punch ló Punch ẹ̀ jáde.
Ẹ tẹ̀lé mi lọ sínú ẹgbẹ́ òṣèlú APC àbí kẹ́ ẹ kọ̀wé fipò yín lẹ̀. Gómìnà Eno òun náà ló sọ fún àwọn kọmíṣánná rẹ̀ bẹ́ẹ̀. Ó ní yálà kẹ́ ẹ tẹ̀lé mi lọ sínú ẹgbẹ́ òṣèlú APC tàbí kẹ́ Kẹ́ ẹ kọ̀wé fipò yín lẹ̀. Ìwé ìròyìn Vanguard òun náà ló kọ̀ròyìn.
Nínú ìwé ìròyìn Vanguard tó kà dákẹ́hùn lèmi náà ti rí ìròyìn títí ọwọ́ mi yìí o. Èmi eléyìí, mo ní ìgbàgbọ́ wípé ẹgbẹ́ òṣèlú PDP òun ni yóò sì tún lékè o. Ó ṣeé ṣe kí rògbòdìyàn kó wà níta nínú ẹgbẹ́ òṣèlú náà lọ́wọ́ yìí, ṣùgbọ́n dídùn ni ọsàn yóò so. Ta ló sọ̀rọ̀ yìí? Sàràkí ló fohùn léde. Ìwé ìròyìn Vanguard ló fà á jáde.
Ẹgbẹ́ òṣèlú APC ìwọ̀n èéwulẹ̀ ṣe ẹgbẹ́ òṣèlú kan tó mọ̀ tí ń ṣe láti lẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Lamido òun ló sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló sì ti sọ.
Ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni ó ti pín iye owó tí kò dín ní bílíọ̀nù 2.8 náírà o fún gbogbo àwọn obìnrin tí wọ́n ṣubú lójú ìjà. Ó pín fún àwọn mọ̀lẹ́bí wọn. Ìwé ìròyìn The Nation ló di ìròyìn náà jáde.
Abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà, Abbas, òun náà ló ti ránṣẹ́ ẹkú oríire sí Akin Alábí látàrí oyè tuntun tó ṣẹ̀ jẹ, ìyẹn Jagun ti Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ọ́.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Àwọn adèhámọ́ra tẹ́nikẹ́ni kò mẹ́yẹ tó sú wọn ni wọ́n ti ṣe ikú pa òṣìṣẹ́ fẹ̀yìntì tó jẹ́ òṣìṣẹ́ aláàbò kan pẹ̀lú àwọn méjì míì o ní ìpínlẹ̀ Plateau. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn náà jáde.
Arákùnrin kan rèé tí wọ́n ti sọ pé àfi dandan lágbọ̀n kó lọ́ọ́ lo ọdún 14 ní ọgbà àtúnirọ. Kí ló ṣe? Wọ́n ní ó fi tipátipá bá stepdaughter, ebo kí lè yóò pe stepdaughter ní Yorùbá ná, ọmọ ìyàwó ẹ̀.
Ọmọ tíyàwó gbé wá yẹn kọ.
Ọmọ tíyàwó gbé wá sọ́dọ̀ ẹ̀, wọ́n ló fi tipátipá iná ló fi bá a láṣepọ̀, ọmọ ọdún 7 péré òun náà sì lọ́mọ ọ̀hún. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ ròyìn ọ̀hún o.
Bí ènìyàn bá rí ọ, tọ́lọ́run rí ọ, jẹ́ kí ènìyàn náà rí ọ. Ọlọ́run nìkan ló lè dájọ́ mi tí mo bá ń ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC. Èmi Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́kọ̀ òun òṣòṣèlú lábẹ́ bó ṣe lè wù kó mọ̀. Damagun ló fohùn léde. Ìwé ìròyìn Daily Trust ló ti ìròyìn náà jáde.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni wọ́n ní ọwọ́ ọlọ́pàá ti tẹ àwọn jàgùdà páálí eléyìí tí wọ́n máa ń ké àwọn iná, àwọn kébù wáyà, wọ́n lọ́wọ́ ti tẹ̀ wọ́n o ní ìlú Sokoto. Ìwé ìròyìn Nigerian Tribune òun náà ló kọ.
Àwọn kókó yìí àti kókó míì ni a máa mú wá sí etí ìgbọ́ yín, tá ó sì máa tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ rẹ̀, a ó máa tú ní ìpele ìpele bí aṣọ ìyẹ̀lẹ̀. A ó jẹ́ kẹ́ ẹ mọ gbogbo bí àwọn orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn ìlú wa lẹ́sẹ̀ kúkú bó ṣe dé dúró. À ń kí yín láàárọ̀ yìí wípé ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́. A kú àjísòde lónìí, òní ọjọ́ 24 oṣù karùn-ún ọdún 2025. Òní yìí yóò sàn wá sówó, yóò sàn wá sọmọ, yóò sàn wá sí àìkú baálé ọ̀rọ̀. Ire yóò sì tó wa lọ́wọ́, ire ọwọ́ wa kò ní í bọ́, òmíì tuntun yóò tún kùn. Òní ọjọ́ àbámẹ́ta, àbá ìṣù ìmọ̀ ọ̀tá lórí ayé wa kò ní í jọ o. Ṣùgbọ́n àbá tí àwa bá dá ṣe ti ọba dániwáyé, ìráhùn ẹ̀bẹ̀ wa tí a ti ń ráhùn láti ọjọ́ yìí wá, òun ni Ọlọ́run aláwòrábí ni yóò lù lóǹtẹ̀ tí yóò sì wọlé àṣẹ lọ. À ń kí yín níbi gbogbo ibikíbi táfẹ́fẹ́ ìkànnì alàlújá tó ń fẹ́ dé. Ìkànnì alàlújá lẹ láǹfààní láti máa gbọ́ lọ́wọ́ o. Ìkànnì tó takàn mọ́lẹ̀ sí ìlú òkè o, ó ta gbangba kárí ilé àta gbangba kárí oko, à sì ń dún bẹ́ẹ̀ ni káàkiri gbogbo ẹsẹ̀ kúkú ni wọ́n ti ń gbọ́ wa o. Wọ́n ń gbọ́ wa lọ́nà jíjìn réré, wọ́n ń gbọ́ wa káàkiri ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin náà lọ sójú òpó ayélujára kẹ́ẹ̀tẹ́ Ship 89.1 FM, kétékété lẹ́ẹ̀ máa gbọ́ wa, lẹ́ẹ̀sì tún máa wò wá. Àtọ́jú àti etí ni ẹ máa fi ṣe kínní ọ̀hún papọ̀ tí yóò sì ṣe wẹ́ẹ́kún bí ìdòdò ẹ̀fọn. Bẹ́ẹ̀ lẹ tún lè wò wá lójú òpó ayélujára Abẹ́rẹ́kẹ́rẹ́ ṣò kájọ ṣò síra wa o. Ìkànnì alàlújálẹ̀ ń gbọ́ lọ́wọ́, ìkànnì Ship 89.1 FM. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ lórúkọ mi, lórúkọ ẹnìkejì mi.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ ẹ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa fún ti tàárọ̀ yìí. Ṣàlàáfíà lẹ́wà gẹ́gẹ́ bí àwa náà bá ti wà lénìí. A mọ̀ pé ojúmọ́ ìdùnnú, ojúmọ́ ire, ojúmọ́ ìgbéga òun náà ló jọ mọ́ wa láàárọ̀ yìí. Ìbànújẹ́ kò wá ní filé tèmi ṣe ibùgbé, kò ní filé tí náà ṣe ibùgbé. Ẹkún àsúnmọ́jú kò ní gba ọ̀dẹ̀dẹ̀ tiwa kan o. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, kí n káàbọ̀ sí ìkànnì Alára àgbà yìí dá ìkànnì SIP 89.1 FM, ìkànnì eléyìí tó ń lọ ní iwájú tí àwọn ẹlẹgbẹ́ ẹ̀ tí wọ́n sì ń tẹ̀lé lẹ́yìn. Ìkànnì eléyìí òun náà lẹ ti ń gbọ́ wa ketekete fún ti tàárọ̀. Iṣẹ́ báyìí ti mọ̀, tó bá ti di aago 7 òwúrọ̀ báyìí, àwọn ò ní nǹkan kan tá a máa ṣe, a ò lóko, a ò lódò, ìròyìn iṣẹ́ wa ẹ sáà mọ́ jòkó sílé kẹ́yìn ó sì máa gbọ́ wa. Ṣé Yorùbá mi ò yé yín? Ìròyìn náà làwa mú dé láàárọ̀ yìí. Àwa wá ti dé báyìí, àníkólóko kó mọ̀ lóko, àníkọ́lọ́nà kọ́mọ yẹ̀nà. Tẹ́ ẹ bá ti ń lo oko yín, ẹ̀yin ẹ kàn gbé rédíò yín kẹ́ ẹ mọ̀ gbádùn tiwa lọ. Iná ni ó jẹ́ sẹ́yà. Ẹ mọ̀ pé blood tonic àárọ̀ lélẹ́yìí, tẹ́ ẹ bá ti lò ẹ́ rí bẹ́ẹ̀ gún òsè le lónìí. Ẹ káàbọ̀ sórí ètò eléyìí tí a pè ní Àjímúná. Àjímúná ròyìn la pè é. Ọ̀làǹrẹ̀wájú Álímì ló kọ tèmi, ẹ kú kalẹ̀.
Tó káwọnú ìròyìn ọ̀hún láláì ní fàkókò ṣòfò, torí wípé a ò rọ́jọ́ mùsùlùkùn láti ìkànnì wa níbí. Aago 7 ó ti kọjá ìṣẹ́jú 15. Ṣebí ojúmọ́mọ́ olówó gbówó, oníkẹ̀kẹ́ ò gbé kẹ̀kẹ́ òwú, alágàdá ogun gbé àgàdá ogun, àgàdá ogun tiwa ní ìròyìn àti ẹnu wa, ká sì máa ṣe kìnní ọ̀hún, ká máa tàkótó kìnní ọ̀hún sí yín bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Nínú ìwé ìròyìn Punch ni mo ti kọ́kọ́ fẹ́ ṣíde ìròyìn títí ọwọ́ mi yìí. Èèmọ̀ lókùtù pẹ́bẹ́ǹpẹ̀bẹ́, ṣé tí wọ́n bá su ẹran mọ́ran, ẹran máa kanran pa bí? Ìyàwó ilé kan rèé o tó pa ọmọ orogún rẹ̀ nígbà tí ọmọ orogún yìí, nígbà tí ìyá ọmọ tó lọ sí balùwẹ̀ tó lọ rèé wẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà bí wọ́n ṣe wí o, ni wọ́n ní àwọn ti fi páńpẹ́ ọba mú arábìnrin kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Salia Subair. Gẹ́gẹ́ bí wọ́n ṣe jábọ̀ rẹ̀, wọ́n ní arábìnrin yìí ni ó dá ẹ̀ṣẹ̀ yìí tó sì ṣe ikú pa ọmọ oṣù 3 lẹ́yìn ìgbà tí ìyàwó tí ó bá lẹ̀dẹ̀ tó lọ wẹ̀. Ọmọ oṣù 3 yìí ni wọ́n ní ó jẹ́ ọmọ ọkùnrin. Ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ló ṣẹlẹ̀ ní abúlé kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Malari ní ìjọba ìbílẹ̀ Somba ní ìpínlẹ̀ Kaduna o. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ 13 oṣù karùn-ún ọdún 2025 tí a wà yìí, nígbà tí ọkọ wọn tí ó lọ fi ẹjọ́ sùn ní àgọ́ ọlọ́pàá. Ẹni tí ó bí ọmọkùnrin yìí, òun ni wọ́n ní ó lọ wẹ̀, kó tó di wípé dé ní orogún rẹ̀ ló ti rọra wọnú yàrá tí ìyá ọmọ tó ti ọmọ sí, tó sì fi kinní kan sí i lẹ́nu. Ó tún fi kinní kan, ó fi ìdágbẹ́, ó fi sí i ní ọrùn, tó jẹ́ wípé nígbà tí ìyá ọmọ tí yóò fi darí dé láti ilé ìwẹ̀, ó ti bá ọmọ rẹ̀ tó jẹ́ ọmọkùnrin tó ti ń yọ kinní funfun, ó ti ń yọ ní ẹnu. Bẹ́ẹ̀ ni ó tún bá ojú ìdágbẹ́, ó bá ní ibi ọrùn rẹ̀ báyìí. Ó gbé ọmọ náà dìgbàdìgbà yìí pé ha, kọ́lọ́run má jẹ́ kí gbogbo ọmọ, gbogbo abiyamọ kí wọ́n ó fojú sunkún ọmọ. Ó ké sí ará àdúgbò ìbò sítò ará àdúgbò ẹgbà míì kó tó di pé wọ́n ó yí ọmọ náà wò. Ó ti jọ́lọ́run nípè o. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n fohùn léde wípé iṣẹ́ ìwádìí ti ń lọ ní pẹrẹu. Bẹ́ẹ̀ ni àwọn ti fi ojú arábìnrin tí ó ṣe ikú pa ọmọ orogún rẹ̀, àwọn ti tì í mọ́ gbàgà báyìí, tó sì ti ń wò kánbókánbó bí òkété inú àyànràn. Ìwé ìròyìn Punch ló Punch ìròyìn náà jáde, ẹ lè mú kẹsì rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ní ìròyìn àkọ́kọ́ eléyìí tèmi ó mú òye o. Níbẹ̀ ni wọ́n ní àwọn onílù eléyìí tí wọ́n jẹ́ ti Arẹ́gbẹ́ṣọlá náà ni wọ́n ń lùlù, tí wọ́n sì ní Tinubu yóò lulẹ̀ lọ́dún 2027, lẹ́yìn èyí tí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Alhaji Atiku Abubakar, ní ọjọ́ Ẹtì òun náà ni ó lọ sí ilé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Rauf Arẹ́gbẹ́ṣọlá ọ̀gbẹ́ni. Òun náà ni wọ́n ní wọ́n yọjú sí ilé rẹ̀ eléyìí tí ó wà ní ilé Iléṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ọ̀hún, òun náà ni òun àti ẹni tí òun náà ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ nígbà ìṣàkóso ti Goodluck Ebele Jonathan, ìyẹn Namadi Sambo, òun náà ni wọ́n jọ ṣe àbẹ̀wò sí gómìnà àná ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Arẹ́gbẹ́ṣọlá. Wọ́n nígbà tí wọ́n ṣe àbẹ̀wò sí ilé rẹ̀ látàrí ìwúyè eléyìí tí ó wáyé fún Ọba Clement Adesuyi Haastrup Ajímọ́kọ̀ kẹta, òun náà ni wọ́n fi ṣe àbẹ̀wò ìyẹn sí ìlú Iléṣà. Wọ́n nígbà tí wọ́n dé ìlú Iléṣà, òun náà ni wọ́n wọ ilé Arẹ́gbẹ́ṣọlá. Wọ́n nígbà tí onílù tí ó ti ọ̀pá bọ́ọ̀lù ló bá ní dùndùn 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 dùndùn.
Wọ́n ní àwọn tó létí ìlú bí abẹ́rẹ́ kéré làwọn bá tu wọ́n ní ó ní dùndùn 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 dùndùn. Ah, àyàn ni mí, mo lu ìlú.
Àyẹn tójú bọ̀.
Wọ́n ní
ìgò rẹ̀ igẹ́ ti sọ pé àyẹn tójú bọ̀ ni ọ́.
Tí mo tójú bọ̀ náà ló jẹ́ máa lògò. Wọ́n ní ìgbà tí àwọn tó létí ìlú tí wọ́n padà tú wọ́n ní ó sọ pé ọdún 2027 Tinubu máa lulẹ̀. Wọ́n ní tí wọ́n padà tú ìlú sí òun náà nù o. Wọ́n ní kò sì ṣe lẹ́yìn ìjà eléyìí tí àti dúkù tó wà láàrin Arẹ́gbẹ́ṣọlá àti ààrẹ eléyìí tí ó wà lóróyè. Wọ́n ní Àtíkù òun náà ni ó ṣe àbẹ̀wò yẹn sí ìlú Iléṣà látàrí ètò ìfinijoyè àti ìwúyè eléyìí tí wọ́n ṣe fún ọba Clement Adésuyè Ajímọ̀kọ̀ ẹlẹ́ẹ̀kẹta. Òun náà ni àbẹ̀wò eléyìí tí wọ́n ṣe. Wọ́n ní lára àwọn eléyìí tí wọ́n wá kí Tinubu, tí wọ́n wá kí Àtíkù káàbọ̀, òun náà láti rí ẹni tí òun náà ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Honourable Najim Salam, ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ akọ̀wé àgbà fún ìpínlẹ̀ náà, Alhaji Moshood Adeoti, àti ẹni tí òun náà ti fi ìgbà kan ṣe sẹ́nitọ̀ tí ń ṣojú apá gúúsù ìpínlẹ̀ Ọ̀ṣun, Adélọ́wọ̀ Orí Olówó, alága fún àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n ń ṣe àtìlẹ́yìn fún Arẹ́gbẹ́ṣọlá, Alhaji Isa Adésíjì àti àwọn èèkàn míì. Ó ní wọ́n wá kí Àtíkù káàbọ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ìròyìn ọ̀hún òjò bá ń lọ ní òjé mi ó mú jù bá lọ. Tẹ́ ń bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú wo ìròyìn Nigerian Tribune tó jáde fún tàárọ̀ yìí.
Dúró dè mí.
Nam.
Lọ́rọ̀ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó kà dákẹ́hùn, ẹ̀kọ́ ẹlẹ́kọ̀ ní ẹ̀gbá ẹlẹ́gbà, bí àwọn kan bá ń fìlù sọ̀rọ̀ yìí pé kùnkùnkùn yóò lulẹ̀. Ìròyìn tọwọ́ mi yìí, ó ní Tinubu, àwa fọwọ́ rẹ̀ a fi sọ̀yà o wípé ètò ìdìbò ọdún 2027 òun ni yóò gbégbá orókè tí yóò sì yanyan o láàrin gbogbo àwọn tí wọ́n bá jọ fi orí gbárí. Àgbáríjọpọ̀ àwọn ènìyàn kan tí wọ́n tún jẹ́ ẹgbẹ́ òṣèlú, tí wọ́n tún jẹ́ àgbáríjọpọ̀ àwọn ẹgbẹ́ gómìnà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti fohùn léde o wípé tí ọmọ ẹni bá dára káwí, bí eégún ẹni bá sì jóore, orí a sì máa yá àtọ́kùn. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tẹ̀ ń wò yìí, òun ni yóò gbégbá orókè tí yóò sì perégedé tí yóò fi gbọ̀rọ̀ jẹ́ka. Àwọn ẹgbẹ́ kan tí wọ́n ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́ yìí ni wọ́n ti fohùn léde o wípé àwọn fi ọwọ́ ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn fi sọ̀yà. Báwọn kan bá fìlù sọ̀rọ̀, àwa ó fi ẹnu sọ̀rọ̀ kí gbogbo ènìyàn kí wọ́n lè gbọ́. Nínú ọ̀rọ̀ kan tí akọ̀wé wọn tó fi síta, ìyẹn Peter Ami, òun ni ó jẹ́ kí ọ̀rọ̀ yìí kó di mímọ̀ tó sì fọn rere rẹ̀ sí ìgboro ayé pẹ̀lú aago lọ́wọ́ gbangangbangangbangbangan ìbò sítò. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ètò ìdìbò ọdún 2027 tí à ń wò lókèrè rere, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu òun ni yóò gbégbá orókè tí yóò sì jáwé olúborí mọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n bá jọ forí gbárí, tí yóò jáwé olúborí mọ́ wọn lọ́wọ́ o. Nínú ìpàdé tí wọ́n ṣe, èyí tí ẹni tó jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Imo tó wà lára wọn, tó fi mọ́ gómìnà ìpínlẹ̀ Kaduna tóun náà wà lára wọn, àti àwọn ìkànlú míì tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n jọ foríkorí fi kùnlókùn láti fi ohùn yìí síta sétí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yìí pé Tinubu, àwa yóò ṣe àtìlẹ́yìn fún, àwa yóò sì pẹ̀lú rẹ̀, àwa yóò sì ràn án lọ́wọ́, àwa yóò sì wà pẹ̀lú rẹ̀ títí yóò fi wọlé sọ̀ bí elékòó. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde o, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune, wọ́n ní bí náà ò bá tán lẹ́sọ ẹ̀jẹ̀ kò ní tán lè èékánná. Ọ̀rọ̀ Tinubu òun náà ni mo tún sọ lọ́rọ̀ eléyìí tó tún tako yìí tí wọ́n tún kà tán òun. Níbẹ̀ ni ẹnìkan nínú ẹgbẹ́ òṣèlú APC ló mọ̀ ti sọ̀rọ̀ tó ní ẹ wò ó, bí àwọn kan bí wọ́n ṣe ń buwọ́ lù ú wípé kò nílò kí wọ́n ṣe ìdìbò abẹ́nú eléyìí fún Tinubu, kí wọ́n kàn fún ní tíkẹ́ẹ̀tì kó lọ jáde dupò lọ́dún 2027, ó lóun ò faramọ́ ní tòun. Ta lẹ́ni ọ̀hún? Ẹni tí òun náà jẹ́ ọ̀kan pàtàkì nínú ọmọ ẹgbẹ́ òṣèlú APC, All Progressives Congress, tóun náà sì fi ìfẹ́ hàn lọ́dún 2019 wípé òun náà jáde o, òun náà dìbò abẹ́nú lẹ́bẹ̀ẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, olóyè Charles Ideogaraya Ideogaraya.
Hey, Allahu Akbar.
Ẹ fi mí lẹ̀.
Ó ní òun ọ̀gbá ó wípé kí ẹ sọ pé ẹ fún Tinubu ní tíkẹ́ẹ̀tì wípé ó yá lọ́ọ́ dìbò láì ṣe pé aṣọ àṣẹ ìdìbò abẹ́ní nínú ẹgbẹ́ òṣèlú APC. Ọ̀rọ̀ yìí òun náà ló sọ léde o lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ jáde láti ẹnu àwọn gómìnà gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC àti àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú APC níbi ètò eléyìí tí wọ́n ṣe yẹn, APC National Summit tí wọ́n ṣe nílùú Àbújá. Gẹ́gẹ́ bó ti wí, ó ní kò yẹ kí a máa ṣe ká máa fárí apá kan ká dá apá kan sí nítorí pé ẹnìkan já rẹ, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ó dé ògaraya, òun náà ni ó mọ̀ farata tó ní ẹ wo, èmi ò ní gbà. Ó ní kódà lọ́dún 2027 èmi á jáde o, tí ń sì fi ìfẹ́ hàn láti gba tíkẹ́ẹ̀tì pémi náà mo fẹ́ jáde dupò ìyẹn lọ́dún 2027. Ó ní lóòótọ́ àwọn tí wọ́n jẹ́ aṣíwájú nínú ẹgbẹ́ òṣèlú APC gbogbo wọn náà, ó ní òun pọ́nlé tó jẹ́ pé àpọ́nlé eléyìí tó gàgàrà òun lòun ń ṣe fún wọn. Nígbà tó sọ̀rọ̀, ó ní kò sí àyè fún kéèyàn ó sọ pé ẹnìkan ẹni ọkàn bọ́ta kọ́ lọ dìbò kọ́ lọ sojú wa tí láì ṣe pé gbogbo wa ńlá fọwọ́ sí ṣe bá a mọ̀ bá a ṣe ń ṣe é. Wọ́n ní ó ní bẹ́ẹ̀ èèyàn ṣe ń ṣe là lèyàn ó ṣe ṣe o kó lè bá a rí bó ṣe ń rí. Ude ó ń garaya, ó náà ló tún wá ń garata o, tó ní ẹ wò nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, èmi ò màá gba tíkẹ́ẹ̀tì wípé mo fẹ́ dìbò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Nigerian Tribune kò kọ́ jù bá ń lọ, kí n tèmi tí mo jù bá ń lọ, ẹ lọ ṣèrí ẹ̀ ń bẹ̀.
Ìgbà tó o sọ olóṣèlú.
Àbí kí n tọ̀dọ̀ tèmi.
Nínú ìwé ìròyìn Punch ni mo rí ìròyìn títí ọwọ́ mi yìí. Ìpínlẹ̀ Èkìtì kété ni mo mórílé o. Akẹ́kọ̀ọ́ méjì ó ti di èrò ọgbà atúnirọ̀ báyìí nítorí wípé wọ́n lọ́wọ́ nínú ìjínigbé tó ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ Fúyè ní ìpínlẹ̀ Èkìtì. Ilé ẹjọ́ gíga kan tó fi ìdí kalẹ̀ tó wà ní ìpínlẹ̀ Èkìtì ní ìlú Adó Èkìtì ni wọ́n ti sọ akẹ́kọ̀ọ́ méjì sí ọgbà ẹ̀wọ̀n fún odidi ọdún 15 fún ẹ̀sùn ìjínigbé tí wọ́n jí akẹ́kọ̀ọ́ kan tó ti jáde ní ilé ẹ̀kọ́ fásitì Federal University of Oyè Èkìtì, Fúyè, tí wọ́n jí akẹ́kọ̀ọ́ ọ̀hún gbé o. Òjó Babájídé, ẹni ọdún 31, àti Ọlájídé Nathaniel, ẹni ọdún 35, ní ilé ẹjọ́ fẹ̀sùn kàn wípé wọ́n jí akẹ́kọ̀ọ́ kan tó ti kẹ́kọ̀ọ́ jáde, wọ́n jí gbé ní ọdún 2022 lásìkò tí àwọn méjèèjì tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ilé ẹ̀kọ́ gíga ní ilé ẹ̀kọ́ náà ni wọ́n pàmọ̀pọ̀ láti jí akẹgbẹ́ wọn tó ti kẹ́kọ̀ọ́ jáde tí wọ́n pàmọ̀pọ̀ láti jí gbé o. Ilé ẹjọ́ ju ẹnìkọ̀ọ̀kan wọn sí ẹ̀wọ̀n ọdún mẹ́wàá mẹ́wàá fún ẹ̀sùn ìjínigbé àti àwọn ẹ̀sùn márùn-ún míì fún ẹ̀sùn lóríṣiríṣi èyí tó lòdì sí ìwà ọmọlúàbí tó sì jẹ́ ìwà ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀sùn tí wọ́n kà sí wọn lọ́rùn ni wípé ní ọjọ́ 23 oṣù kẹta ọdún 2022 ni àwọn méjèèjì gbìmọ̀pọ̀ láti jí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Àtànà Emmanuel gbé. Wọ́n ní ẹ̀sùn náà tako abala ìwé òfin 199 àti ìwé òfin 280, ìyẹn 279 àti 280 ìwé òfin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Èkìtì tọdún 2021. Nínú ọ̀rọ̀ rẹ̀ tí ó fi léde, Àtànà Emmanuel ó ní òun ti jẹ́ akẹ́kọ̀ọ́ tẹ́lẹ̀ rí tí òun sì kọ́ nípa ètò àti oríṣiríṣi àwọn ọ̀nà. Gẹ́gẹ́ bó ṣe wí, ó ní ìwà tí òun wáṣẹ́ tóun ò ríṣẹ́, iṣẹ́ gẹrungẹrun, iṣẹ́ gẹrungẹrun ni òun ń ṣe o, ṣùgbọ́n nínú ọgbà náà ni òun ti ń ṣiṣẹ́ yìí kó tó di pé àwọn ènìyàn yìí tí wọ́n wọ inú ṣọ́ọ̀bù òun tí wọ́n sì jí òun gbé lọ o. Iléeṣẹ́ ọlọ́pàá nínú ọ̀rọ̀ wọn, wọ́n ní òtítọ́ ni pẹ̀lú iṣẹ́ ìwádìí tí àwọn ṣe, ṣùgbọ́n báyìí àti gbẹ́ndù àti ahéré, ilé ẹjọ́ ti dájọ́ tí wọ́n sì ti ju àwọn méjèèjì tí mo ka orúkọ wọn sókè wọn, ìyẹn Òjó Babájídé àti ẹnìkejì Ọlájídé Nathaniel, wọ́n jù wọ́n sí ẹ̀wọ̀n ọdún 21 gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, kí wọ́n máa lọ fi aṣọ péńpé kí wọ́n fi roko ọba. Ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn náà jáde, ẹ lè mú kẹsìrì ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Vanguard, òun náà ni ìròyìn eléyìí ló ti jáde o. Níbẹ̀ ni Sowore ló ti ń jẹ́ ó di mímọ̀ wípé lọ́dún 2027 ètò ìdìbò tí ó wáyé, wọ́n ti kọ́ ìjọba àwarawa ó ti lọ, Sowore òun náà ni ó sọ bẹ́ẹ̀. Ọ̀kan pàtàkì lára àwọn alátakò ìṣèjọba eléyìí tí ó wà lóróyè lọ́wọ́ yìí tó sì jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn Ọmọyẹlé Sowore, Ọmọyẹlé Sowore, òun náà lọ́mọ̀ ti sọ̀rọ̀ tó sì sọ̀rọ̀ sí gbòòrò ayé o látàrí ọ̀rọ̀ àti ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà. Kódà ó sọ pé ètò ìṣèjọba àwarawa ọmọ ti kú, ó ló ti kú pátápátá. Nígbàtí àwọn oníwèé ìròyìn tí wọ́n mọ bí Sowore, wọ́n ní Sowore o, ó yá, ẹ sọ àlàyé rẹ̀ gan tẹ́ ẹ fi sọ pé ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìṣèjọba eléyìí tó wà lóde yìí kò dáa tó, wípé kódà ìṣèjọba àwarawa is gone, ó ti lọ. Ó ní lórí ọ̀rọ̀ tọ̀dọ̀ tèmi o tí màá sọ, ó ní kó tó dìgbà yìí, òun náà mo ti ń pariwo rẹ̀ kó tó dọdún 2023, nígbà tí ètò ìdìbò gbogbogbò tí ó wáyé. Ìgbà náà mo ti ń sọ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, àṣìṣe ńlá òun náà ní orílẹ̀-èdè Nàìjíríà ó ṣe o tí wọ́n bá èèyàn Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ó ní mo ti sọ́rí, màá sì tún tún sọ, I've said it before and I will say it again. Ó ní bó ṣe jẹ́nu o, ó nítorí nígbà tí Tinubu bá ṣe tán pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà, kódà á fẹ́ lè máa bẹ ìṣèjọba Buhari pé kó padà wá, nítorí pé Tinubu ó múra láti ba orílẹ̀-èdè Nàìjíríà, ó múra láti bà á jẹ́ ni. Wọ́n ní lásìkò Buhari, Buhari pa orílẹ̀-èdè Nàìjíríà fọdún 8. Tinubu dé ń tiẹ̀, òun kàn fẹ́ gbẹ́ kòtò kó bo Nàìjíríà mọ́lẹ̀. Wọ́n ní tí hàn méjèèjì tí wọ́n jọ ṣe ni wọ́n gba bátì lọ́wọ́ ara wọn ni láti tẹ́nìkan ó pa kẹ́nìkan ó sìn. Ó nígbà tí àwọn oníwèé ìròyìn tí wọ́n á béèrè, wọ́n ní ẹ dákun o, ìṣèjọba àwarawa eléyìí tó ń bọ̀ tá a fẹ́ ṣe àyájọ́ rẹ̀ yìí, ǹjẹ́ orílẹ̀-èdè Nàìjíríà nílò láti máa ṣe àyájọ́ ìṣèjọba àwarawa, Democracy Day, lórílẹ̀-èdè Nàìjíríà? Ó ní ǹjẹ́ yìí tiẹ̀ gbọ́ nǹkan tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń sọ báyìí? Sí democracy kan sọ wà lórílẹ̀-èdè Nàìjíríà, ìṣèjọba àwarawa àbí kí n la kò mọ̀ sí ìṣèjọba àwarawa mọ́ ní ìlú tó bá jẹ́ pé èèyàn ti ń dìbò, tó jẹ́ pé ìbò tó dì òní wọ́n kà, ìṣèjọba àwarawa ó lè count. Wọ́n ní ìlú tó bá ti jẹ́ pé ó lè sọ tó wù ọ́ fún ìjọba wípé ẹ̀sìn tí ọ̀dà tí wọn ò sì ní gbé. Ó ní à ìṣèjọba àwarawa ó ń ṣiṣẹ́ ń bẹ̀. Ó ní ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà, bá a ṣe ń lọ wájú bẹ́ẹ̀ là ń lọ. Ó ní lóòótọ́ o, òun ò ṣe àtìlẹ́yìn ìyẹn fún ìṣèjọba ológun o. Ó nítorí ìṣèjọba ológun, ìṣèjọba bọ́ọ̀bá ọpá bọ́ọ̀bá kọ́ ọ bù ú lẹ́sẹ̀. Ó ní ṣùgbọ́n ìṣèjọba àwarawa tá à ń pariwo yìí láàrin èmi àti yín ṣọ́wà lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn òròyìn wọ́n tún béèrè, wọ́n ní wọ́n mọ̀ tí ní wọ́n fẹ́ sọ́dọ̀fin wípé dandan lágbọ̀n kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà kí wọ́n máa dìbò, ẹni tí ò bá ti dìbò yóò lọ sẹ́wọ̀n àbí kó sanwó ìtanràn wípé kò ṣe dìbò. Ó ní ẹ sì ní ṣèjọba àwarawa, ẹ sì lọ́ wà. Ẹ dákun o, ìlú tí ṣèjọba àwarawa tó bá ti wà, ṣé wọ́n máa ń fi tipá sọ pé lọ́ọ́ dìbò? Ìwà rẹ ní ó jáwọn èèyàn kí wọ́n lọ́ọ́ dìbò fún ọ. Ní ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà ó mọ̀ tí kù kí wọ́n gbèsìn olókù. Ó nítorí pé ṣe é rí ọ̀rọ̀ tí wọ́n sọ wípé dandan o, àwọn èèyàn wọ́n gbọ́dọ̀ jáde kí wọ́n lọ dìbò, ìdìbò ní dandan, níbo ni wọ́n ti ń ṣe, nílùú wo àti bo, níwájú tani àti tani ni wọ́n ti máa ṣe gbogbo àwọn nǹkan yìí? Kò possible kẹ́ ẹ máa sọ pé àwọn èèyàn kí wọ́n dìbò ní dandan lágbọ̀n. Ó ní tí èé bá ṣe pé ìtí wọ́n fẹ́ ṣe, àwọn gò ní ẹ̀tọ́ àbí wọn ní ìgbàgbọ́ nínú ara wọn ni. Òun náà ni wọ́n fi sọ pé ẹ̀yin èèyàn ẹ lọ, ẹ̀rù sì ń bà wọ́n wípé àwọn èèyàn ò ní jáde yẹn lọ́dún 2027 láti dìbò. Wọ́n sì fẹ́ pariwo pé àwọn èèyàn ló dìbò fáwọn pẹ̀lú nọ́mbà tí wọ́n ti kọ́ lẹ̀. Ẹ rántí pé mo ní wọ́n ti dìbò lẹ̀, ó ní ẹ̀ wọ́n ti kọ́, wọ́n wá fẹ́ fi tipá mú àwọn èèyàn. Táwọn èèyàn bá ti á wá pọ̀, ọ̀rọ̀ ó lè ṣe é sọ wípé àwọn èèyàn mọ̀ túyáyá o, wọ́n túyáyá, wọ́n dìbò fáwọn. Ó ní orílẹ̀-èdè Nàìjíríà, democracy, I say it again, is gone. Ìwé ìròyìn Vanguard ó kọ́ o, ó sì gùn, ohùn rẹ̀ sì le. Tẹ́ ẹ bá fẹ́ sẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Vanguard tó jáde fún tàárọ̀ yìí.
Ohùn rẹ̀ le, ṣùgbọ́n wọ́n ń fi ohùn ẹ̀lẹ̀lẹ̀ ká.
Ẹ èmi kí n tèmi, sẹ́mi mo lọ̀rọ̀ ni? Ebi Sowore ló lọ̀rọ̀. Mo kàn ń bá bóun tiẹ̀ ṣe lé, èmi náà ò gbúdọ̀ fún òlílé kà.
Ọ̀dà. Ẹ jẹ́ ká lọ sí ẹ̀ka ìkéde àti ìpolówó ọjà wa. Ìgbà tá a bá padà dé, a máa sún sápá àwájú ẹ̀ kú kalẹ̀.
Sì ní èrè rẹ̀. Àjọ̀dún àwọn èwe Children's Day 2025 bá wa láyé, ẹ jẹ́ ká jọyọ̀.
Ẹ jẹ́ kọ́mọdé kó wá o.
Bẹ́ẹ̀ ni, àyájọ́ ọjọ́ àwọn èwe lágbàáyé tọdún yìí tún wọlé dé wẹ́rẹ́. Ẹ ṣáà ti mọ ìṣe iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ Ship 89.1 FM gẹ́gẹ́ bí alára àgbàyídá
A tún ti pìyàmọ́ àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò láti mú inú àwọn èwe wa dùn lọ́dún yìí. Tọdún yìí yóò tún légbá kan, yóò ju ọ̀rin lọ.
A ti ṣètò àwọn onírúurú ohun ìṣeré oríṣiríṣi ni oúnjẹ àjẹpọ́nulá, àwọn adẹ́rìn pòṣónú pẹ̀lú àwọn ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́ lórí ìkànnì SIP 89.1 FM ló máa wà níkàlẹ̀ láti máa bá àwọn ọmọdé ṣeré, báwọn ya fọ́tò papọ̀. Pábánbárí ẹ̀ ní tí ẹ̀bùn bàǹtàbàǹtà tí àwọn ògo wa ó gbé lọ sílé.
Ibi tí ètò ayẹyẹ àyájọ́ àwọn ògo wẹrẹ yóò ti wáyé ní Damdaf CBT Center ní SIP Microfinance Bank, èyí tó wà ní ìlú Òkè-Ihò. Ètò gbogbo yóò bẹ̀rẹ̀ ní aago 12 ọ̀sán ní ọjọ́ àyájọ́ àwọn ògo wẹrẹ, ìyẹn May 25, lọ́jọ́ Sunday, ọjọ́ Àìkú.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ dé sí ilé ìfowópamọ́ SIP Microfinance Bank tó wà ní Òkè O tàbí ní ilé iṣẹ́ wa SIP 89.1 FM, Ìsìà, Òkè O.
Ayẹyẹ àjọ̀dún àwọn èwe ti SIP, ọmọ tèmi náà ò ní gbẹ̀yìn o.
Ẹ jẹ́ kọ́mọdé kó wá o.
Sí ìkéde pàtàkì yìí, àwọn baálẹ̀ àrò mẹ́wẹ̀ẹ̀wá ní ìlú Òkè-Òò, látòrí High Chief Gbọ́lágadé Òkunlọ́lá Abíọ́lá kejì, aláṣẹ àti ìṣíà Òkè-Òò, High Chief Cousin Ààrẹ Owó, baálẹ̀ Gbẹ́jẹ̀ Òkè-Òò, High Chief Gbóyèládé Ọládèjì Akíntọ́lá, baálẹ̀ Òlèlè Òkè-Òò, High Chief Salau Lawal Adéjùmọ̀, baálẹ̀ Òkè Ògùn Òkè-Òò, Chief Iroko Michael Olúgbénga, baálẹ̀ Bòdè Òkè-Òò, Chief Rahim Rauf Adelani, baálẹ̀ Òkè Ògùn Òkè-Òò, Chief Oseni Musibau, baálẹ̀ Alúbọ̀ Òkè-Òò, Chief Babarinde Azeez, baálẹ̀ Pàmò Òkè-Òò, Chief Adùnọlá Rahim Lawal, onímọ̀ọ́bà ti Ìmọ̀ba Òkè-Òò, Chief Bashiru Oyeniyi Ọláìfá, baálẹ̀ Ìṣẹ́mi Òkè-Òò. Gbogbo wọn fi àsìkò yìí kí ààrẹ orílẹ̀-èdè yìí, Bọ́lá Ahmed Tinubu, Sẹ́nitọ̀ Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari Ọmọlúàbí, Ọ̀nàrẹ́bù Shina Oyèdèjì Oshine, Ọ̀nàrẹ́bù Hakeem Mustapha, alága ìjọba ìbílẹ̀ Kájọlà, kábíyèsí Oúnjẹ ti ìlú Òkè-Òò, Ọba Abdulrauf Mustapha Adéyìítàn kejì, Dr Kasali Alárápé Salau, alága ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Òkè-Òò, àti gbogbo ọmọ ìgbìmọ̀ wọn, ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹ̀sìn, aṣíwájú ti ìlú Òkè-Òò, àti gbogbo ọmọ ẹgbẹ́ Òkè-Òò Consultative Forum, bàbá wa Alhaji Raji Bọ́mọdé Òkú, àti gbogbo ọmọ ìgbìmọ̀ Òkè-Òò Council of Elders, àwọn lẹ́ẹ̀kan-lẹ́ẹ̀kan ní ìlú Òkè-Òò àti gbogbo ọmọ Òkè Ògùn lápapọ̀. Wọ́n fi àkókò yìí kí ààrẹ àti àwọn tí a kí síwájú yìí fún àṣeyọrí ilé ẹ̀kọ́ gíga ti University of Agriculture and Technology ti ìlú Òkè-Òò eléyìí tí ó lálẹ́ wò. Wọ́n ní ayọ̀ náà yóò jẹ́ àjẹmọ́nú fún wa o, àmín.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ìròyìn wa kò tán síbẹ̀, ó sì ń sún sápá wájú. Bọ́mọ ẹni bá dára káwí, kì í ṣe bíi ká fi ṣaya. Ojúlówó ọmọ ọkọ ní ọ̀jọ̀gbọ́n Gbádégẹṣin, ojúlówó ọmọ ọkọ ìlú Òkè Òní, ó fakọyọ pẹ̀lú. Ọ̀rọ̀ yìí ló jáde láti inú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ tí mo sì fẹ́ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kà o. Lẹ́yìn oríṣiríṣi iṣẹ́ tí Sẹ́nitọ́ Abdulfatai Ọmọ́táyọ̀ Buhari tó ti ṣe gẹ́gẹ́ bí ojúlówó amòfin àti aṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn lòun ti ń gbára yìí lẹ̀, tóun ti ń lọ́bì, tóun ń lọ́kòkó láti jẹ́ kí fásitì ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ èyí tí wọ́n fi sọrí tó sì ti lálẹ́ wù ní ìlú Òkè Ò báyìí lágbègbè Òkè Ògùn. Nínú ọ̀rọ̀ rẹ̀, ó ṣàlàyé, ó ṣe ní àlàyé wípé òun ṣiṣẹ́ ọ̀hún, Ọlọ́run sì fún òun ṣe bí aṣòro ṣe bí ohun tí Ọlọ́run ò lọ́wọ́ sí, arọrùn ṣe bí ohun tí Elédùmarè tó fọwọ́ sí. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ìjẹta òde yìí ní ariwo ayọ̀ ló sọ lágbègbè Òkè Ògùn wípé ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bàbá ti fi gègé àrà, ó ti fi buwọ́ lu fásitì èyí tí wọ́n fi ìdí rẹ̀ kalẹ̀ sí ìlú Òkè Ò, ìyẹn fásitì tí yóò máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní ìmọ̀ ọ̀gbìn àti ìmọ̀ ẹ̀rọ ní ìlú Òkè Ò lágbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Alfatai Ọmọ́táyọ̀ Buhari Tó jẹ́ sẹ́nẹ́tọ̀ tó ń sojú àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́, ó ní iṣẹ́ yìí kì í ṣe wípé òun nìkan lòun dá ṣe, ṣùgbọ́n Ọlọ́run ti òun síwájú láti léwájú láti jẹ́ kí kinní náà kó ṣeé ṣe. Nígbà tí Sẹ́nitọ́ Alfatai Ọmọ́táyọ̀ Buhari tó bẹ̀rẹ̀ sí ní fọn rere ọ̀rọ̀ yìí ní ìgboro ayé wípé ẹ̀yin ènìyàn rere, ẹ̀yin ènìyàn rere mi ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní agbègbè Òkè Ògùn, ní ìlú Òkè O, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ o. Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, bàbá ti mú gègé, ó sì ti fi buwọ́ lu àbá kó di òfin kí kinní ọ̀hún kó sì gbéra sọ ní wàràǹṣeṣà, ìyẹn fásitì èyí tó ti kalẹ̀ sí ìlú Òkè Ò lọ́wọ́ yìí. Ó ní ṣùgbọ́n o, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Òkè Ògùn, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìlú Òkè Ò ni wọ́n ṣiṣẹ́ takuntakun. Ó ní ní àdáyanrí, ṣe é mọ ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin? Ó ní ojúlówó ọmọ ni, tá a bá rí mọ́kọ́ tí ọmọ ẹni bá dára káwí, kì í ṣe bíi ká fi ṣaya o. Ó ní Ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin, ta ni onítọ̀hún gan? Ó ní ó jẹ́ akẹ́kọ̀ọ́ tí ó kẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ fásitì èyí tó wà ní ìlú Ilé Ifẹ̀. Ó ní níbẹ̀ ló ti kẹ́kọ̀ọ́, tó sì kẹ́kọ̀ọ́ nípa bí a ṣe ronú jinlẹ̀ àti àfojúsùn, ìyẹn philosophy, àti ìmọ̀ nípa ètò òṣèlú àti ìmọ̀ ètò ọrọ̀ ajé. Ó ní ó gba ipò kíní, ìyẹn first class ni ó gbà ní fásitì ọ̀hún láàrin ọdún 1974, tó sì tún ta kọ́ṣọ́ lọ sí orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn orílẹ̀-èdè Amẹ́ríkà o, tó kẹ́kọ̀ọ́ bákan náà, tó gba master degree àti dókítà rẹ̀ ní fásitì kan tí wọ́n ń pe orúkọ rẹ̀ ní Wisconsin Madison ní ọdún 1980. Ó ní ó kẹ́kọ̀ọ́, bẹ́ẹ̀ ni ó sì tún jẹ́ olùkọ́ àti olùkọ́ àgbà. Ó tún padà wá sílé, ó tún wá jẹ́ olùkọ́ àgbà ní fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ èyí tó wà ní ìlú Ilé-Ifẹ̀ ní àárín ọdún 1981 sí ọdún 1989. Ó ní ọmọ ni, ó ṣiṣẹ́ takuntakun fún ìlú, bẹ́ẹ̀ ni ó sì tún jẹ́wọ́ ọmọ ọkọ fún agbègbè rẹ̀ àti ìlú tí ó ti jáde wá o, ìyẹn ìlú Òkè O. Ní ìròyìn náà bá parí wípé ẹ pàtẹ́wọ́ fún Gbádégẹṣin, ipa àtẹ́wọ́ ń pa, àtẹ́wọ́ ń pa, ẹ pàtẹ́wọ́ fún Gbádégẹṣin, ipa. Ìwé ìròyìn Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà o, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Àtẹ̀tọ́mọ ẹni bá ṣe ń tọ́ da ojú àtẹ́wọ́ gan lọ, èèyàn ọ̀dárin fún ni, téèyàn ó dìídì kọrin fún ọmọ ọkọ ni, kì í sọ máa lè.
Ọ̀ya, dání ká gbọ́.
Ẹ̀mí ò mórin kọ.
Ò mọ̀
ó mọ̀ pé orin tẹ́lùkú bá dá ńlọmọ rẹ̀ gbé ìwọ́lẹ̀ lúkù.
Ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́.
Nínú ìwé ìròyìn Vanguard, ó náà ní ìròyìn eléyìí ló ti jáde ò. Níbẹ̀ ni ẹni tí ó jẹ́ alága fìdíhẹ fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, òun náà lọ́mọ ti sọ̀rọ̀ tako ọ̀rọ̀ tí àwọn kan ti ń gbé káàkiri o. Ó ní níṣe lòun ń ṣe bí eku nínú ẹgbẹ́ òṣèlú PDP, tóun wá ṣe bí ẹyẹ nínú ẹgbẹ́ òṣèlú APC. Ẹni tí ó jẹ́ alága fìdíhẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, Ambassador Umar Iliya Damagum lọ́mọ̀ ti sọ̀rọ̀, tó sì ń jẹ́ ó di mímọ̀ wípé àwọn kan ní àmọ̀ tí ń gbé ìròyìn òféègè káàkiri o. Wọ́n ní níṣe òun náà ni òun ṣe àtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Nígbà tí ń sọ̀rọ̀, ó jẹ́ ó di mímọ̀ wípé bẹ́ẹ̀ tún ni o, wọ́n ní òun tún jẹ́ ẹni tí ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers àti tó tún ṣe mínísítà lọ́wọ́ yìí fún olúùlú wa Àbújá, Nyesom Wike. Ó ní ní à ń sọ káàkiri o, wọ́n lóun gan lòun ń gbàbọ̀dè fún ẹgbẹ́ òṣèlú PDP. Nígbà tí ó máa sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò eléyìí tí ó ṣe pẹ̀lú BBC Yorùbá, Damagum òun náà ló ń sọ̀rọ̀ tó ní òun ti gbọ́ o gbogbo nǹkan tí ń fẹnu wí wípé níṣe ni òun ń gbàbọ̀dè fún ẹgbẹ́ òṣèlú PDP nígbà tó òun ra òun ṣe kúbẹ́kúbẹ́ tẹ̀lé APC káàkiri. Nígbà tí ó sọ̀rọ̀, ó ní ó láàrin èmi àti àwọn tí ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run ó sì dá láàrin àwa méjèèjì, Ọlọ́run ni ó dá fún àwò, nítorí pé òun ó sì á máa ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC. Nínú ìròyìn eléyìí tí ó jáde náà ni àwọn kan ti sọ ò, wọ́n ní òun àti ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Tinubu níṣe ní pàdé ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, England.
Ìyẹn lẹ́nu lọ́ọ́lọ́ yìí, wọ́n níbẹ̀ òun náà ni ó ti ń lọ́bì tí ń lọ́kòkò wípé bàbá mọ̀mọ́ fẹ́ mọ̀ báyìí ṣe. Ó ní gbòsí ń tọ́jọ́ o, nítorí ìròyìn eléyìí tí ń gbé kì í, ìròyìn tí ń jáde nù rédíò eléyìí tí ò ní antenna ní ẹ mọ̀ pé bàlàbàlà òun náà ni yóò mọ̀ ṣe o. Ó ní látìgbà tóun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, òun nìkan sọ ni òun fẹ́ẹ́ lè sọ pé òun ní ìtàn yẹn wípé látọdún 1999 di àsìkò eléyìí tí òun wà yìí, òun ò fìgbà kan kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP rí, wípé kóun ó tiẹ̀ lọ láàárọ̀ kóun ó wá dé lálẹ́, ó ní kò ṣẹlẹ̀ rí. Ó láwọn kan wọ́n wá fẹ́ ba ó kọ rere eléyìí tí òun ti ń fi sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n ní ẹ mọ̀ fẹ́ bàjẹ́ ní. Damagum ó tún sọ̀rọ̀ lórí àwọn kan tí wọ́n sọ pé àjọṣepọ̀ eléyìí tí ó wà láàrin òun àti Wike. Ó ní wọ́n sọ wípé àwọn ò ṣe ní bá Wike ṣe àjọṣepọ̀ sẹ́ẹ̀mọ̀gbà tèmi àti Wike tá a ti mọra ni. Òkè Wike tẹ́ ẹ wá ń sọ yìí, ọmọ ẹgbẹ́ òṣèlú wo ni o? Tó sọ fún yín pé ọmọ ẹgbẹ́ òṣèlú APC ló ebi PDP ni. Ẹ wá sọ pé ẹni tó bá wu òun òun lòún lè bá ṣe, ọmọ ẹgbẹ́ òṣèlú PDP sì ni òun tọkàntọkàn, òun ò sì ní lérò láti kúò nínú ẹgbẹ́ òṣèlú PDP lásìkò tá a wà yìí. Ìròyìn ọ̀hún pọ̀ o, tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀, ìwé ìròyìn Vanguard òun ló kọ.
Nínú ìwé ìròyìn Insight Ọ̀yọ́ náà ni mo ṣì wà. Ọ̀rọ̀ yìí ló sì ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí àwọn ènìyàn fẹ́ gbọ́ o nípa fásitì èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fi ìdí rẹ̀ kalẹ̀ tó sì ti di òfin báyìí sí ìlú Òkè O ní ìjọba ìbílẹ̀ Kájọlà lágbègbè Òkè Ògùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ní ìròyìn Insight Ọ̀yọ́ ló tún fi ìròyìn jáde o. Lẹ́yìn oríṣiríṣi lílọ́bì lílọ́kòkó tí mo ṣe àti ìgbárayílẹ̀ ìgbárayíyèpẹ̀, Ọlọ́run máa ṣe kinní ọ̀hún, ó sì jẹ́ kó ṣeé ṣe ò. Ta ló fohùn yín léde? Sẹ́nitọ́ Alfatai Ọmọ́táyọ̀ Buhari ló mà tó fohùn yín léde. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìròyìn ó ti fọ́n ká ìgboro ayé báyìí wípé fásitì ìmọ̀ ẹ̀rọ àti ìmọ̀ ọ̀gbìn ó ti kalẹ̀, èyí tó jẹ́ àkọ́kọ́ irú rẹ̀ lágbègbè Òkè Ògùn tá a wà yìí. Ó ti kalẹ̀ kà sí ìlú Òkè O tí kinní ọ̀hún tí afẹ́fẹ́ rẹ̀ tó sì ti ń fẹ́ yẹ́ tó ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ báyìí. Nínú ọ̀rọ̀ Dókítà Buhari Alfatai ni ó ti ń kí ti kéré-ti-kéré ọmọ agbègbè Òkè Ògùn àti gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, ó ń kí wọn kú oríire fún àṣeyọrí ọ̀hún, tó ìṣàlàyé pé eléyìí ni ipa rere àti ìtàn titun èyí tí agbègbè Òkè Ògùn tí kò kọrí. Nínú ọ̀rọ̀ Fatai Ọmọ́táyọ̀ Buhari tó fi ń kí ti kéré-ti-kéré ọmọ àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn gbogbo agbègbè Òkè Ògùn àti ìjọba ìbílẹ̀ mẹ́ta tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́, tó ń kí wọn kú oríire, ó ní mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé kinní náà ó ṣeé ṣe o pẹ̀lú bí mo ṣe gbìyànjú tó. Ó ní kì í ṣe ìgbìyànjú tí kì í bá ṣe Ọlọ́run nìkan tó jẹ́ kó ṣeé ṣe. Ọ̀rọ̀ yìí ló di mímọ̀ nígbà tó ń bá àwọn oníròyìn fọ̀rọ̀jọ̀rọ̀ ní ibi tó ti ń sọ̀rọ̀ yìí ló ti ṣàlàyé pé àṣeyọrí yìí òun ni ó jẹ́ àánú Ọlọ́run. Ó ní tí kì í bá ṣe àánú Ọlọ́run ni ló jẹ́ kó ṣeé ṣe. Ó ní agbára mi ò ká. Ó ní bí ọdún 10 sẹ́yìn tí mo ti dúró tí mo sì ń ṣiṣẹ́ tọkàn tara tí kinní yìí tó fi ṣeé ṣe. Ó ní oríṣiríṣi ìgbárayílẹ̀ àti fífi ara ẹni jì fún ìṣèjọba tó wà lóde yìí àti fún ojúlówó àwọn ọmọ ọkọ̀ Òkè Ògùn, ó ní náà ló fi di ṣíṣe. Ó ní tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a ó dá gbogbo ògo, gbogbo ọlá, ìyìn, ògo, a ó dá padà fún Ọlọ́run. Bẹ́ẹ̀ ni a sì tún gbé òṣù bàràbàǹdẹ̀, kódà a ó tún mi sẹ́rí ọwọ́ sí ẹni àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó ní pẹ̀lú bó ṣe ṣe tó fi jẹ́ kó ṣeé ṣe, ó ní mo fi ń dá ààrẹ lójú wípé àwọn ẹkùn mi, ẹkùn ìdìbò mi, a ò ní tẹ̀tì láti gbárùkù tì ọ́ gẹ́gẹ́ bó ṣe wí. Ó ní gbogbo ẹ̀yin ọmọ bíbí Òkè Ògùn nílé lóko lẹ́yìn odi àti gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀, ó ní ẹ̀ máa mi ṣẹ́rí ọwọ́ sí ààrẹ Tinubu. Ó ní kẹ́sì tún gbé òṣùbàràbàǹdẹ̀ fún ìṣọ̀wọ́ àwọn ènìyàn yìí. Kí n ka díẹ̀ nínú orúkọ wọn. Ó ní ẹgbẹ́ òṣùbàràbàǹdẹ̀ kẹ́sì mi ṣẹ́rí ọwọ́, kẹ́ ẹ kí wọn wípé ẹ ṣeun o, ẹ kú ọmọ ṣe. Ó ní ẹni àkọ́kọ́ òun ní ọ̀jọ̀gbọ́n nínú àwọn ọ̀jọ̀gbọ́n Ṣẹ́gun Gbádégẹṣin pẹ̀lú amòfin àgbà Ahmed Adeniyi Raji tó jẹ́ amòfin àgbà. Bẹ́ẹ̀ ni ẹ̀tún mi sẹ́rí ọwọ́ sí Dókítà Ṣẹ́gun Àjùwọ̀n àti àwọn ènìyàn míì tí orúkọ wọn pọ̀ rẹpẹtẹ. Ẹ fẹ́ wò ó, Insight Ọ̀yọ́ ló kọ ìròyìn náà jáde, ẹ lè mú kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn eléyìí wà. Níbẹ̀ ni ìròyìn ti gbé Ọbásanjọ́, Àtíkù, Sambo, Ayédàtiwa, Oyinlọ́lá Arẹ́gbẹ́ṣọlá, Oyètọ́lá, Ọ̀ọ̀ni àti àwọn èèkàn míì ni wọ́n wà níbi ìwúyè Ọwá àti Ọbọ̀kún. Nínú ìwé ìròyìn eléyìí tó jáde fún tòní, òun náà ni ìròyìn ti gbé jáde o níbi ìwúyè eléyìí tí ó wá fún Ọwá àti Ọbọ̀kún ìlú Iléṣà. Òun náà ni ìròyìn ti gbé jáde wípé àwọn èèkàn òun náà ni wọ́n péjú pésẹ̀ síbi ìwúyè ọ̀hún. Lára wọn òun náà láti rí ẹni tí ó ti fi ìgbà kan rí jẹ́ ìgbà tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, igbákejì ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè yìí, Àtíkù Abubakar, ẹni tí òun náà ti fi ìgbà kan rí jẹ́ igbákejì ààrẹ ní lásìkò ìṣàkóso Goodluck Ebele Jonathan, Namadi Sambo, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọmọọba Ọlágúnsóyè Òyìnlọ́lá, ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lẹ́nu tá a wà yìí, Sẹ́nitọ̀ Adémọ́lá Adélékè, Dókítà Dèjì Adélékè náà wà ń bẹ̀, ẹni tí ó jẹ́ mínísítà fún orí ọ̀rọ̀ orí omi lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Gbóyèga Oyètọ́lá, òun náà ló lọ sojú ààrẹ orílẹ̀‐èdè wa Nàìjíríà, gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Ayédàtiwa àti gómìnà ní ìgbà kan rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun Rọ́ọ̀fù Àrẹ́gbẹ́ṣọlá, gbogbo wọn òun náà ní ẹ wà ń bẹ̀. Àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ eléyìí tí wọ́n wà níkàlẹ̀ lánàá òde yìí ńlá ti rí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀, Ọba Adéyẹyè Ògúnwùsì, Olúwo ti ìlú Ìwó, Ọba Abdulrasheed Adéwálé Àkànbí, Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Àfọlábí Ọláòyè, Ọ̀rọ̀gún ti Ìlá, Ọba Abdulwahab Oyèdọ̀tun àti ẹni tí ó ṣojú Aláàfin ti ìlú Tọ̀yọ́, òun náà ní ẹ wà ń bẹ̀. Nígbà tí Oyètọ́lá tí a máa gba ẹnu ààrẹ sọ̀rọ̀, ó ní òun kí kábíyèsí tuntun eléyìí tí ó ṣẹ̀ṣẹ̀ dóróyè wípé igbá rẹ̀ yóò tù wá lára gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀. Nígbà tí ń sọ̀rọ̀, ó jẹ́ ó di mímọ̀ wípé ààrẹ ló sọ wípé kóun ó jíṣẹ́ o fún àwọn ọmọ àti ọmọkùnrin ọmọbìnrin ti ìlú Ìjẹ̀ṣà wípé àwọn kí wọn ní kíkí eléyìí tó jẹ́ ti kíkí orílẹ̀-èdè, wípé ọba tó ṣẹ̀ṣẹ̀ goróyè yìí yóò jẹ́ kí ìlú ó tùbà, kí ìlú ó sì tùṣẹ. Wọ́n ní gbà kábíyèsí nígbà àsìkò tí kábíyèsí débẹ̀ yìí, kí kábíyèsí kí wọ́n jẹ́ kí àjọṣepọ̀ láàrin àwọn ládéládé nílẹ̀ Yorùbá kí ó múlẹ̀ dáadáa, nítorí pé àwọn gangan la lè fi ṣe àpèjúwe àṣà ilẹ̀ Yorùbá. Ẹ wo ìròyìn ọ̀hún pa àwọn èèyàn sì sọ̀rọ̀. Tẹ́yìn bá fẹ́ ṣẹ̀rí ẹ̀ torí àkókò wa, kẹ́ ẹ lọ mú ìwé ìròyìn Nigerian Tribune tó jáde fún tàárọ̀ yìí.
Tó ká máa mú ìròyìn ọ̀hún wá ní belenja belenja báyìí o.
Yẹ́sìkẹ̀.
Iléeṣẹ́ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ DSS wọn ni wọ́n ti fi páńpẹ́ ọba mọ́ àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò tí wọ́n ní ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí lódò òkun wọn, tí wọ́n sì fẹ́ fi tí wọ́n ti fi ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí ọ̀hún tí wọ́n fi wọlé sí ojú òpó ayélujára tí àjọ JAMB tí wọ́n ń lò láti fi ṣe ẹ̀sáàmù èyí tó ré kọjá yìí. Wọ́n ti fi páńpẹ́ ọba mú wọn báyìí, okòó ni wọ́n níye. Iléeṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n ti kéde sí ìgboro ayé pé àwọn ti fi páńpẹ́ ọba mú àwọn okòó ènìyàn 20 ló ń jẹ́ báwọn o, wípé àwọn ti fi páńpẹ́ ọba mú wọn tí wọ́n sì ti wà ní àkàtà àwọn báyìí tí wọ́n ti ń wò kọ́bóńkọ́bó bí òkété inú ayanran. Olú iléeṣẹ́ wọn tó wà ní ìlú Àbújá ni wọ́n ti àwọn ènìyàn wọn mọ́ gẹ́gẹ́ bí àwọn àjọ DSS yìí gẹ́gẹ́ bí wọ́n ṣe wí. Wọ́n ṣàlàyé pé àwọn kọ̀lọ̀rọ̀ sí àdúgbò yìí ni wọ́n ní ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí nínú, tí wọ́n sì ti rọra fi ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí ọ̀hún tí wọ́n fi lọ sí ojú òpó ayélujára èyí tí àjọ JAMB tí wọ́n fi ń ṣe ìdánwò fún àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n fẹ́ wọ ilé ẹ̀kọ́ gíga tí wọ́n ṣe ní ọdún 2025 tí a wà yìí. Wọ́n lo ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí wọn ọ̀hún láti fi wọ ojú òpó wọn. Gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ alukoro fún àwọn àjọ yìí gẹ́gẹ́ bó ṣe fi léde, ó ṣàlàyé pé oríṣiríṣi ọgbọ́n àlùmọ̀ǹkọ́rọ́ yìí ni àwọn ènìyàn yìí lò láti jẹ́ kí wọ́n ó ní àyè àti àǹfààní láti wọ ojú òpó ayélujára yìí tí wọ́n sì ṣe é ṣèbáláṣìbolo. Ṣùgbọ́n ṣe bí ọjọ́ kan ń tolè, ọjọ́ gbogbo ń tó lóhun. Ó ní ìgbà tí ọwọ́ tẹ̀ wọ́n, wọ́n ti fà wọ́n lé àwọn agbófinró ọ̀tẹlẹ̀múyẹ́ lọ́wọ́ tí wọ́n sì ti ń wò kánbóńkánbó bí òkété inú ayanran. Ìròyìn ọ̀hún pọ̀ ógùn o, ẹ lè fẹ́ wò ó, ìwé ìròyìn Punch ni ó Punch ìròyìn ọ̀hún jáde, ẹ lè mú kẹsẹ̀ rí ẹ̀ níbẹ̀.
Nínú ìwé ìròyìn Nigerian Tribune náà ni ìròyìn ti gbé jáde ò wípé ilé ẹjọ́ ló ti rán arákùnrin kan ní ẹ̀wọ̀n ọdún 14 látàrí pé ó fi tipátipá yẹn bá ọmọ tí ìyàwó ẹ̀ gbé wá fẹ́ Ní ó fi tipátipá òun náà ló fi bá a lájọṣepọ̀. Ọmọ ọdún 7 òun náà ni wọ́n ní ó fipá bá lájọṣepọ̀. Ilé ẹjọ́ gíga eléyìí tí ó jókòó sí ìlú Àkúrẹ́, olúùlú ìpínlẹ̀ Ondo, òun náà ni wọ́n ti rán arákùnrin kan lọ sí ẹ̀wọ̀n ọdún 14 látàrí pé ó fi tipátipá bá ọmọ tí ìyàwó rẹ̀ gbé wá fẹ́, ọmọ ọdún 7, ó fi tipátipá bá lájọṣepọ̀. Adánláwọ̀ òun náà ni wọ́n pe arákùnrin ọ̀hún, Raphael Adánláwọ̀ náà ni wọ́n ní wọ́n fi ojú rẹ̀ ba ilé ẹjọ́ ní ọjọ́ 18 oṣù kejìlá ọdún 2019, tí wọ́n sì sọ pé wọ́n ka ẹ̀sùn méjì sí lọ́rùn ní pé ó fi tipátipá bá ọmọ ọ̀hún, ó fi bá lájọṣepọ̀, ó sì ń lo ọmọ ní ìlòkulò. Ẹ̀sùn méjì ọ̀hún òun náà ni wọ́n fi kàn án, tó sì jẹ́ pé nígbà tó di inú oṣù kẹrin ọdún 2019 òun náà ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún ló ṣẹlẹ̀ ní déédéé aago 10 àṣálẹ́ ní agbègbè Ìgbómìnì ní ẹsẹ̀ ìjọba ìbílẹ̀ Ẹsẹ̀ Odò ní ìpínlẹ̀ Ondo. Ní ìpínlẹ̀ ọ̀hún òun náà ni wọ́n ní ó ti ṣẹlẹ̀. Wọ́n ní arákùnrin yìí náà ló fi tipá bá ọmọ ọdún 7 ọ̀hún, ló fi tipátipá bá ní àjọṣepọ̀ lélẹ́yìí tó sì tako ètò òfin àti ìlànà ìdájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún ti ọdún 2016. Nígbàtí wọ́n jẹ́ ó di mímọ̀ wọn náà ni wọ́n nígbà tí ó ń sọ̀rọ̀ nílé ẹjọ́, ìyá ọmọbìnrin ọ̀hún òun náà ló jẹ́ ó di mímọ̀ o wípé ọmọ òyí òun náà ni òun rí wípé ìyàtọ̀ ó dé bá ọmọ òun. Ó ní nígbà tí òun lọ sí ìrìn àjò òun náà ni òun dé o, tóun sì rí i pé ọmọ òun bó ṣe ń rìn yìí kò lẹ́tọ̀ọ́ bó ṣe ń rìn. Ó lóun sì bí o, òun fi tipátipá jẹ́ kí ọmọ òun sọ̀rọ̀. Nígbà tí ọmọ òun sọ̀rọ̀, òun náà ló jẹ́ ó di mímọ̀ wípé bàbá eléyìí tí ẹ pè ní bàbá mi, bàbá Abú yìí, òun náà ni ó fi tipátipá ló fi bá òun ní àjọṣepọ̀, tó ní kóun ó fa in tó ń wọ̀ wálẹ̀, tó sì fi tipátipá bóun lájọṣepọ̀. Nígbà tí adájọ́ ilé ẹjọ́ Justice Yẹmi Fásánmi, nígbà tí ó mọ sọ̀rọ̀, ó jẹ́ ó di mímọ̀ wípé arákùnrin yìí ó jẹ̀bi nínú ẹ̀sùn eléyìí tí wọ́n kà sí lẹ́sẹ̀ yìí. Wọ́n ní yóò máa lọ sí ọgbà àtúnirọ fún ọdún 14 láti lọ ṣiṣẹ́ àṣekára fún ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn yìí.
Tó ọ̀dà, kọlọ́hún kó ṣàánú wa, ká sì máa ní ká máa fi ojú sọ́rí, ká máa fura lórí àwọn ọmọ wa.
Ẹ̀dùn àwọn tí wọ́n bá careless láwọn obìnrin yẹn, ṣé kò ní ìdájọ́ tí wọ́n lè máa ṣe fún wọn ni? O fẹ́ rìnrìn àjò, o fi ọmọ ọdún 7 tí èso ọmọ rẹ̀ o fi sọ ọ́. Who does that?
Ọ pé kọlọ́hún mọ́jà bá ènìyàn burúkú tó pọ̀.
Èèyàn náà tún máa sọ́ra ni, èèyàn burúkú ò ní kọ́ rí.
Ó lè jẹ́ pé ìrìn àjò tó rìn yẹn, ó lè jẹ́ pé nǹkan tí ó ṣe mọ̀lẹ́bí wọn láǹfààní náà ni.
Kò lè mọ́ ọmọ ọdún 7 lọ.
Tó ọ̀dà, èmi ṣàdájọ́, o ti gbọ́.
Òun lèmi ń bá wì wọ́n, àwọn adájọ́ ti dájọ́ tiwọn.
Ọ̀dà.
Ẹ bóyá tó ẹ ń ta mí lánìí.
Ọ̀dà, ó kú ọ̀rọ̀ ọmọ.
Àwa rèé o.
Bàbá kíni ọ́?
Bàbá Ṣàrọ̀ ọmọ kóbìnrin lèmi kó jọ.
Obìnrin ló kó jọ.
Ní lójó mọ tọ́ọ̀chì mi.
Ọmọ gbàdọ̀bálẹ̀ káàkiri.
Búkúbúkú tọ́lọ́ bá wa mú ọkọ ọmọ rẹ kan, ó lòun rí ọmọ mi, ó wu àwọn wọn pàdé skul. Wo ọ dọ̀bálẹ̀ tì.
Èmi ò dọ̀bálẹ̀ fún ọ.
Ó ní dọ̀bálẹ̀ fún mi.
Èmi ò dọ̀bálẹ̀ fún ọ.
Ẹ ò ní dọ̀bálẹ̀, ó rò mọ́ lánàá.
Á bára wa lọ́wọ́ ni, èmi àti ẹ.
Ó bà mí lọ́wọ́.
Ọlọ́ngbọ́.
Ẹ mọ́mọ́ lọ́nu.
Mọ́mọ́ lọ́nbó.
Sẹ́yìn lè máa tọ́jú ọmọ mi.
Ayé àtijọ́ àbáyé òde òní.
Ó dọ̀bálẹ̀ o. Irọ́, ó lè jẹ́ lò tó bá ṣẹlòmíì, mo lè bẹ lòmíì lọ́wọ́, ṣùgbọ́n wọ.
Èmi.
Ó dọ̀bálẹ̀ o.
Ẹ ó ti ní mi sínú ipe àfi kí n dọ̀bálẹ̀ fún ọ. Sùkẹ́ ẹ tó o bá ń gbọ́ sùkẹ́ sùkẹ́. Jẹ́ kí n mú ìròyìn yìí wá ní belenja o. Iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti pín owó tí kò dín ní bílíọ̀nù 2.8 fún gbogbo àwọn ìyàwó òṣìṣẹ́ ọlọ́pàá tó ṣubú lójú ìjà. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ní orílẹ̀-èdè Nàìjíríà, Káyọ̀dé Ẹgbẹ́tókun, ni ó ti jẹ́wọ́ àtìlẹ́yìn àti ìfarajì ìjọba àpapọ̀ fún gbogbo àwọn òṣìṣẹ́ ọlọ́pàá tí wọ́n sin orílẹ̀-èdè Nàìjíríà tọkàntara, ṣùgbọ́n tí wọ́n ṣubú lójú ìjà, tó sì jẹ́ pé wọ́n fi ìyàwó àti ọmọ wọ́n fi wọ́n kalẹ̀ sí ayé. Ètò ayẹyẹ náà ló wáyé ní ibì kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Smart Conference Hall, èyí tó wà ní ìlú Àbújá, tó sì kó gbogbo àwọn òṣìṣẹ́ ọlọ́pàá àti àwọn òṣìṣẹ́ aláàbò míì tó kó wọn sínú pẹ̀lú àwọn alẹ́nulọ́rọ̀ lórí ètò ààbò Tí wọ́n fojú sẹ̀yà àtàrí níbi ètò náà. Nínú ọ̀rọ̀ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá Káyọ̀dé Ẹgbẹ́tókun, ó ní òtítọ́ ni wípé kò sí iye owó tá a lè fún yín tí yóò di ipò àti ààyè tí ọkọ yín tó fi kalẹ̀ tí yóò di o, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbìyànjú gẹ́gẹ́ bí ìmọ̀lára àti ìjẹ́ ọmọnìyàn fún nǹkan tó ṣẹlẹ̀ sí yín. Eléyìí ni a fi ń fún yín ní owó yìí àti láti fi orúkọ wọn síbi àwọn àjọ adójútòfò yìí tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀mí. Ó ní fún ìdí èyí, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti iléeṣẹ́ ọlọ́pàá yóò dúró, yóò sì dúró tì yín títí, gẹ́gẹ́ bí Ẹgbẹ́tókun gẹ́gẹ́ bó ṣe wí. Ìwé ìròyìn The Nation ló de ìròyìn náà jáde, ẹlẹ́mu kẹsẹ̀rí ẹ̀ níbẹ̀.
Bí yóò ṣe ẹ̀já súnmọ́ àwọn ará ilé báyìí kí àwọn náà kí wọ́n bá wa dá sí àwọn ìròyìn eléyìí tá a ti kà. Ẹ dákun o, ìròyìn eléyìí tí a kà oníkẹ́ ẹ bá wa dá sí o, 07047700064, 07047700064, òun náà ní ìròyìn eléyìí tí ẹ kà.
Hello, ẹ káàárọ̀ o.
Yes, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, sípò ní bàjẹ́ o.
Àmín o, ẹ káàárọ̀ sà.
Wálé ọmọ olówó aṣí látàjú kingdom lókè o.
Yes sir, Mr. Wálé, à ń gbọ́ yín sà.
Lórí ìtẹ̀tà kẹ́yìn sí wọ́n gbé ọmọ wá, wọ́n fi ṣe ọdọ́ wá jẹ́ pé ọmọ ọdún 7 ìyá rẹ̀ wá tábù wá. Ṣẹ́rí ẹ̀rọ yẹn jẹ́ wá ṣe pé ìyá nìkẹ́ lápẹ́mù bàbá tó lọmọ ìjẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà jẹ ọmọ bá ti tó àwọn tó tó èjìjẹ ọmọ ìjọba rẹ̀, kí ló dé ìyàwó ẹ̀ lọlé ọkọ mi òtún jẹ́ ọmọ àtẹ̀lé lọ kéèyàn ó tójú mọ́ ọmọ, kéèyàn mójútó ọmọ yẹn torí bàbá rẹ̀ sálẹ̀ kò lè wà lọ́dọ̀ bàbá tó lè bàbá ní ọ̀pọ̀ ọmọ ẹ̀sùn ẹ ó lọ fẹ́ ọkọ mi, ọdún á lọ bọ́ ọmọ sùn ọmọ ọdún 7.
Bàbá náà máa ń ṣe bẹ́ẹ̀.
Ìjọba yóò dá o, àkóso Wálé ọmọ olówó aṣílá pàṣẹ kingdom lókè o.
Àmín o.
Ẹ ṣé o, bàbá Wálé.
Àbá àti ìrí ìròyìn pé bàbá náà ṣe bẹ́ẹ̀ fọmọ ẹ̀rí ni.
Ah ah, àìmọye ìmọye ìròyìn iná ni ṣe rí ẹ.
A ti gbọ́ rí.
Ilé ayé yìí tí ó ti rí bákan.
Kọ́lọ̀ ń ṣàánú wa.
Kò sí ẹnìkan téèyàn lè gbàgbọ́. Ẹ family mi ni family irọ́ o. Bàbá tó bí ni bàbá o.
Bàbá Akin. Bàbá lọ́nlọ́.
Ọ bàbá ó sọ pé ó ti lọ.
You don go tipẹ́. Kọ́lọ̀ ń ṣàánú wa ni.
07047700064, 07047700064. Hello, ẹ káàárọ̀ o. 07047700064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí láti bá wa dá sí ọ̀kan ọ̀jọ̀kan àwọn ìròyìn tí a ti mú wá sí etí ìgbọ̀nyín. Hello, ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o.
Ojúmọ́ ni o.
Abẹ́rẹ́ kéré.
Ẹ káàárọ̀ mà.
Ó di o.
Ẹ káàárọ̀ mà o.
Ẹ jẹ́ ọmọ ìyá.
Ẹ káàárọ̀.
Ẹ ní ó di ẹ̀wọ̀.
Àmín, àmín, ẹ ṣeun.
Ló sọ o.
Àmín o.
Àbọ̀ Ọlọ́run ó dájú.
Àmín.
Àmín o.
Abẹ́rẹ́ kéré.
Yes ma.
Àná ó kéré, àná tóbi, àná làná ń jẹ́ o.
Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ ṣeun jàre.
Lọ́kẹ́ ọmọ ó di o. Ọ̀rẹ́ dọ̀bálẹ̀ gbalada.
Ó ti dáa.
Gbogbo wa ní àjọ lọ kó ẹgbẹ́ ìjọ náà.
Ká tiẹ̀ dọ̀bálẹ̀ fárara kò sọ yé pé ká dìde tán ká mọ́ ga.
Ṣé mi lára? Ẹnu rẹ̀ ọ̀yà ni èmi lára.
Àti ìwọ̀n gbà. Inú yóò ní bàjẹ́ o.
Àmín o.
Bẹ́ẹ̀ ni ó wà nínú tí inú ọmọ àdùn ni.
Àmín, àmín.
Agbára ẹ sì ní sábà ló jẹ́ lágbára ògbó Ọlọ́run.
Àmín o. Àmín, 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 ẹ ṣeun.
Ẹ̀rí ọ̀rọ̀ Nàìjíríà yìí, ká ṣe ẹnu ká dákẹ́, ká sá máa wo Jésù Olúwa, òun nìkan ló lè bá wa ṣe gbogbo ohun tó wà nílẹ̀ yìí. Lórí ọ̀rọ̀ àbánisepọ̀ ọmọ kékeré, ó dàbí pé àwọn ìjọba wọn ò bá wa mójútó. Ẹ mọ̀ pé tó bá yẹ pé ìjọba bá mójútó, wọn ó ti mọ̀ ní ọ̀rìn tó mọ ọmọ pé ọmọ ọdún 7, kí ní àdúgbò lọ́wọ́ lára rẹ̀, kí ló fẹ́ mú lára rẹ̀, kí ìdájọ́ pé wọ́n fi ń ṣe nǹkan àjò owó tí wọ́n ń jẹ káàkiri. Ó bá yẹ pé bí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀, tí wọ́n ti mú nǹkan ta pé wọn, tí wọ́n ti pa á mọ́ wọn lára, ẹ mọ̀ wípé jẹ́mi ìyẹn ni wọ́n bá ti gbọ́ bẹ́ẹ̀, ẹlòmíì ní òní lè ṣe é mọ́. Ṣùgbọ́n wọ́n yẹ pé wọ́n mú ọ lọ ọgbà túnirọ, wọ́n lọ lọ́dún 14, wọ́n lọ lọ́dún 5, nígbà wọ́n bèèrè pọ́dún 6 wọ́n ti lè mú wọn kúrò ńbẹ̀. Àwọn ìjọba lábẹ́ kí wọ́n bá wa mójútó. Ọlọ́run ó ṣàánú wa.
Ẹ ṣé o.
A sì lè rí pé kéèyàn má fọmọ kalẹ̀, ọmọ tó bá ti dàgbà tí ò ṣe é mú lọ òde, ẹni tẹ́lẹ̀ bá fi gbàgbọ́ sínú rẹ̀ náà lèèyàn fọmọ kalẹ̀ fọ́nkà yẹ pé ànígbàgbọ́ nínú ara wa mọ́ ni. Ọlọ́run ó ṣàánú, ẹ kú ètò.
Ẹ ṣé o.
Bàbá gẹ́ńbọ̀ pẹ̀ pọ̀.
Ẹ ṣeun.
Bàbá tó bí ọmọ nípa ọmọ ẹ̀sìn pọ̀.
Ẹ ṣeun gan ma. Ẹ ṣeun, ẹ ṣeun ma.
Ẹ ṣé o. Ẹ ṣé o. Àwọn ènìyàn pọ̀ lójú òpó òun.
Ẹ ṣé o. Ẹ jẹ́ á máa ṣe pápápá.
Ẹ jẹ́ ká mọ̀ ṣe bẹ́ẹ̀ ni àwọn ènìyàn pọ̀ lójú òpó ayélujára náà tí wọ́n ń wò wá.
07047700064, 07047 Hello, ẹ káàárọ̀.
Hello. Láti lùwà.
Ẹ káàárọ̀.
Láti lùwà.
Ó kọ yín láti lùwà.
Ẹ ra o. Bẹ́ẹ̀ ni o, mò ń kí òkè o àbí Kájọlá kú oríire ti yunifásitì wa o.
Olúwa ṣeun.
Dikin Babalọlá ló ń tọ̀ wọ́n o láti lùwà.
Ó dà, à ń gbọ́ yín sà.
Lágbó Ọlọ́run á jèrè rẹ o.
Àmín o.
Ńgbà rè bá dé yóò ṣojú gbogbo wa o.
Àmín o.
Àmín, àmín.
Orúkọ Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣé o.
Lọ́jọ́ òpó Facebook, Alákàsà Èdè káàárọ̀, Salawudeen Azeez Àyànṣọlá, Abdulhamid Olówó Àgbáyé, Ọlágbẹ̀nró Taiwo, Ọlámídé Ayọ̀bá, ẹ káàárọ̀ o. Akíntúndé Sulaimon, Alhaji Sulaimon Ládé, ẹ káàárọ̀. Búsàrí Saheed Fi Aráyé, ẹ káàárọ̀. Tèmítáyọ̀ Ọláwúwo, Esbuki Gold, ẹ káàárọ̀. Ayanai It's, ẹ káàárọ̀ o. Yusuf Taofik Awáyéwá ṣe rere, Matthew Adébáyọ̀ Ọlálẹ́rò, ẹ káàárọ̀ sà.
Hello.
Ẹ̀rọ, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀. Ọkọ
Ẹ káàárọ̀, orúkọ yín o.
Táíwò ní orúkọ mi láti Ṣẹ́yìn.
Mr Taiwo láti Ṣẹ́yìn, à ń gbọ́ yín sà.
Mo kí Senator Fatai, ó jẹ́ senator wa ní district wa yìí. Mo sì kí àwọn professor wa náà láti Òkè O. Mo á kí gbogbo ọmọ ìlú Òkè O, gbogbo Òkè Ògùn pátápátá lápapọ̀ fún wa o. Fún oríire ti University of Agric tí wọ́n fún wa o. Òkè Ògùn wọn máa tẹ̀síwájú o. Ọlọ́láhùlà pàtàkì lábẹ́lẹ̀.
Alákùhátà Ilà Bilal Yazim. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí.
Bẹ́ẹ̀ni.
Hello. Hello, ẹ ti wà ń bẹ́ẹ̀, káàárọ̀ o.
Wọn àti ìlú Ogunlékè Ìgbàdéjọ, ẹ káàárọ̀. Ayọ̀bámi Adé, ẹ káàárọ̀. Latifa Àtàjọrò, ẹ káàárọ̀. Amos Adébárè, ẹ káàárọ̀. Salawudeen Azeez Àyànṣọlá, ẹ káàárọ̀ o. 070477064. Ọ̀kan làwọn Àyànkẹ́mi Àmọ̀kẹ́ Àdè, ẹ káàárọ̀. Ọlájídé Ahmed, ẹ káàárọ̀. Àfa ọmọ méjì, ẹ káàárọ̀. Zero seven zero.
Ahmed Semiu Alani, àwọn náà, ẹ káàárọ̀ o. Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ o.
Yes, Aláwọ̀ Olóòdìn látòkè o.
Ẹ káàárọ̀ sà.
Yes sà, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pẹ̀lú oríire school tí Ọlọ́run ní kó dé bá wa ní òkè. Àti kí gbogbo àwọn sábàbí náà lágbára Ọlọ́run, òkè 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 láwọn lọ.
Àmín o.
Aláhùlà wàlá
Ọlákùhátà ilà Bilal Yazim, ẹ ṣé o láti ìlú Òkè o. Emmanuel Olúwaṣeun eo, ẹ kú ojúmọ́ o. Bùkọ́lá Kórèdé, ẹ̀yin náà ẹ kú ojúmọ́. Hello. Hello, ẹ káàárọ̀ o.
Hello.
Hello, ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀, pé tó.
Ọlọ́run ló ń ṣètò.
Àárí owó Muftahu láti Sẹ́yìn.
Láti ìlú Ìṣẹ́yìn.
Tí ìjọba ìmọ̀ níbàjẹ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ adúpẹ́ lọ́wọ́ Fatai Buhari pẹ̀lú gbogbo àwọn ìgbìmọ̀ tí wọ́n jọ ṣiṣẹ́ àti gbé ilé ẹ̀kọ́ yẹn wá sí Òkè Ògùn. Lágbára Ọlọ́run, Òkè Ògùn, òkè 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 náà máa lọ. Òkè Ògùn oníbàjẹ́ o.
Àmín. Àmín o.
Àti Fatai Buhari àti ilé káàdì náà, gbogbo wọn la kí o, àti Gbádégẹ̀sì. Ọlọ́run ò ní jẹ́ kí Nàìjíríà bàjẹ́, Òkè Ògùn oníbàjẹ́ lágbára Ọlọ́run o.
Àmín o. Ẹ ṣé o. 070477064, 070477064. Ọlákójọ Ìdòwú, wọ́n ní àwọn wò wá láti ìlú Ọ̀yọ́. Yusuf Taofik Awáyíwá ṣèrèrè, ẹ kú ojúmọ́ o. 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa ń bí. Hello.
Hello, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Abdulrasheed Agenda láti àdúgbò àjọ láti sọ̀rọ̀ kejì.
Ẹ káàárọ̀ sà.
Akọ̀rọ̀ nípa ní dàmúlagbà Ọlọ́run ilé fẹ́rẹ̀ nípa jẹ́ nípa jẹ́ náà.
Àmín o.
Lórí orogún tọ́lọ̀ pa ọmọ orogún rẹ̀, ó jẹ́ nǹkan ìbànújẹ́ tọ́lọ̀ bá rọ dídí yẹn lójú. Gbogbo àwọn abiyamọ pátá, ẹ dákun, nǹkan tó bá máa mú ìbú wá láàrin wa sáwọn ọmọ, ẹ dákun, jẹ́ ká yẹra fún eléyìí. Irú kí ni bá máa ṣẹlẹ̀? Ọmọ kékeré ọlọ́fin nǹkan sí lẹ́nu, òfin nǹkan míì tó gbó lọ́rùn, tọmọ yẹn wá fi kú, wọ́n wá ti wà lẹ́wọ̀n báyìí. So ìdájọ́ ìlú tó àti ìrẹ́ ọ̀tún wọn bá ṣe fún látara dá kí sẹ́nẹ́tọ̀ wa lórí ìgbìyànjú tí wọ́n gbà. Adẹ̀ kí àwọn ará òkè òun bẹ̀rù náà tẹ́jọ́ mọ́ ìlú àti torí àwọn nǹkan tó wà ní abẹ́ yunifásitì yẹn ti fi hàn kéré. Ẹ dákun, gbogbo àtà ajálágbára ní ìlú, ẹ dákun, jẹ́ ká mójútó nǹkan yẹn, torí ìjọba ti ṣe nǹkan tiẹ̀, wọ́n ti parí ètò bẹ́ẹ̀ ni. Àwọn tí wọ́n yàn síbẹ̀ láti wá ṣiṣẹ́ yìí, ẹ dákun, jẹ́ ká dúró tì wọ́n o. Ká mọ̀ pé ìjọba ti gbá wọn ti gbé wa o. Àǹfààní tara wa nìyẹn lókè Ògùn. Ẹ dákun, ìpera ń jọ lókè Ògùn tó fi jẹ́ pé kíní àfilè wá sí ìmùsẹ̀ gẹ́gẹ́ bá ṣe bó ṣe wu ààrẹ lọ́kàn láti pé kí wọ́n ṣe bẹ́ẹ̀, bó ṣe bàbá wa Fatai Buhari lọ́kàn àtàwọn tó yẹ pé wọ́n ní wọ́n jẹ́ sábàbí níbẹ̀. Ẹ dákun, ràn wá lọ́wọ́, torí tá a bá wo ìrìn àjò táwọn ọmọ wa rìn lọ sí ilẹ̀ àárẹ̀wá lọ́hùn láti pé wọ́n lọ ka ìwé, látara ìrìn àjò yẹn, accident mọ́ wáyé lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n èyí tó súnmọ́ wa ń bí, kọ́lọ́n kó dáàbò rẹ̀ bọ́, àǹfààní bẹ́ẹ̀ kọ́lọ́n ṣe fún wa. Ẹ dákun àrọ, ẹ dákun, yẹ ká mójú nǹkan yóò tó gbogbo alájọ ní lókè Ògùn. Ọlọ́run ràn wá lọ́wọ́, òde pẹ̀lú àwọn àṣefà ní màbúrò lọ àti ẹ̀kúṣẹ́ Ọlọ́run àtẹ̀síwájú.
Ẹ ṣé o. Àmín, ẹ ṣé o. Ní ojú òpó ayélujára, Ọláyíwọlá Teslim, ẹ káàárọ̀ láti ìlú Ọ̀yọ́. Oṣùn Ọlálé Àkànní, wọ́n ní ẹ kú ojúmọ́. Ìtìṣẹ́ olórí ọlọ́jọ́ ìbí Olúwa ṣeun. Ọ̀nàrẹ́bù Ògúntádé Samuel, ẹ kú ojúmọ́ o. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ máa, orúkọ yín o?
Mr. Kini ti ń pè ya Sùlẹ̀ Alásùnẹ́ra.
Lásùnara ní ìlú Ṣakí, ẹ káàárọ̀ mà.
Ẹ káàárọ̀.
Ẹ wo, Ọlọ́run níjọba àlàáká yìí.
Àmín o.
Ọkùnrin tó bá ọmọ ìyàwó rẹ̀ sùn, ọjọ́ kẹbànújẹ́ pátápátá ni. Mélòó ní nǹkan mélòó ní bẹ lábẹ́ rẹ̀ ó fi bọ ọmọ nì níṣẹ́ jẹ́? Ó yẹ kí ìjọba bá dájọ́ tó yẹ kí wọ́n ṣẹ̀ lọ́dàá ni ọmọ lè rí òbí kẹ̀kẹ́ bá sùn mọ́.
Inú ti bí yín.
Ọ̀rọ̀ tí ń lè ìjọba Ìjọba wọn ò ní fojú so mọ̀ pé àwọn àjọ kan tó ń bẹ tí wọ́n ń rí sí ìlòkulò ọmọ kékeré, Pàápàá jùlọ ìlòkulò tàbí àwọn tó bá fẹ́ fi ọwọ́ agbára mú obìnrin.
Inú ti bí yín. Bẹ́ẹ̀ni, dandan ni.
Wọn kì í sì fi ọwọ́ kékeré, wọn kì í fi mú ọ̀rọ̀ yìí. Eléyìí náà la tún fi ń sọ fún gbogbo àwọn ènìyàn tàbí àwọn ọmọ, bóyá wọ́n já ọmọ sọ́dọ̀, àwọn tí wọ́n já ọmọ náà sọ́dọ̀, wọ́n ń lò wọ́n bí ò ṣe tọ́. Àwọn àjọ ọ̀hún, ẹ lè fi tó wa létí. Ẹ lè fi tó mi létí. Àwọn àjọ ọ̀hún tí wọ́n ní ṣe pẹ̀lú àwọn ọmọ kéékèèké. Ìfọwọ́sowọ́papọ̀ ó ti ń lọ báyìí pé ọmọ kékeré tí wọ́n bá fi ọwọ́ agbára mú tàbí pé Lọ́nà tí ò yẹ, tàbí pé wọ́n lò wọ́n ní ìlòkulò lágbègbè Òkè Ògùn, ẹ lè kàn sí mi pé ọwọ́ òfin tó lágbára wọn ò fi mú wọn, pàápàá jùlọ àwọn obìnrin tó jẹ́ pé ọkùnrin ó kàn máa ṣe, yóò máa ṣe bí òṣìtọ́, kò sáàyè rẹ̀ mọ́ lọ́wọ́ yìí o.
lọ́nà tí ò yẹ. Wọ́n ń ṣe ọkùnrin náà bí ò ṣe tọ́ o. Àwọn ènìyàn kéléde ni o.
Ṣùgbọ́n àwọn obìnrin, ẹ̀yin ọkùnrin yìí, ẹ̀yin ọkùnrin tẹ̀ ń wò mí, ẹ mọ̀ ń yan obìnrin jẹ.
Ẹ̀ really?
Ah, ẹ ń parọ́ fún ọ. Ẹ mọ̀ ń yan obìnrin jẹ. Ah, ọmọ kékeré ni o, ó ṣe kinní ni o, ó ṣe gbá ni o, kò sí àyè pé wọ́n ó fi ọwọ́ tí ò ní ìtumọ̀ wọ́n ó fi mú ọmọ obìnrin. Gbogbo lọ́mọ, kò sì sí ọmọ kan tí ò lè ṣoríire. Ọjọ́ ọmọkùnrin o.
Ok, ṣé bí àwọn bàbá ló ń sọ wípé wọ́n máa ń yan ọmọbìnrin jẹ?
Kìí ṣe bàbá nìkan, gbogbo èèyàn, gbogbo.
Gbogbo èèyàn kọ́ ò ní ní gbogbo èèyàn.
Nǹkan tí mò ń sọ ni wípé àwọn tó jẹ́ wípé wọ́n máa ń fi ọwọ́ tí kò dára mú ọmọ obìnrin.
Mú ọmọ.
Ọmọ obìnrin.
Bóyá tí wọ́n mọ̀ sọ pé àwọn obìnrin ni.
Ẹ wọ́n lọ obìnrin ni kí bóyin ní jàre, yóò ṣe tán nísìnyí, yóò lọ ilé ọkọ ẹ̀. Ọ̀rọ̀ ọmọ ti kọjá báwọn láyé òde òní. Nǹkan tó ṣe pàtàkì ni pé àtọmọkùnrin àtọmọbìnrin, ẹ tọ́ wọn, ẹ fi wọn, ẹ fẹ́ ẹsẹ̀ wọn, ẹ fi lé ọ̀nà tó tọ́. Tá a bá ti tọ́ ọmọbìnrin, ojúlówó ọmọ ni. Bẹ́ẹ̀ sì ni gan pẹ̀lú ògo ìdílé ni ọmọbìnrin náà jẹ́.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Kọ́lọ́hún fún wa ní ọmọ tí ó láàánú wa.
Àmín o.
Ká lọ sí abala kejì. Ìgbà tá a bá padà dé, a ó máa tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀ o, ìkànnì Àlàlójá lẹ ní àǹfààní láti máa gbọ́ lọ́wọ́.
SIP 89.1 FM.
Lèkélèké gbàràdá aláṣọ funfun, SIP 89.1 FM, rédíò tó ń ṣe ìgbélárugẹ fún ìdókòwò, ọba gbogbo wọn.
Rédíò wo lè yí tómi lẹ títí títí? Rédíò wo lè yí tó rinlẹ̀ dòdòdò? Wọ́n gbọ́ wá jákèjádò gbogbo ayé. Àwọn tó ti mọ̀ wá, wọ́n tún sọ fẹ́ lòmíràn. Àwọn ètò wa dùn, ó tún kọ́ni lọ́gbọ́n. Bó ti ń lọ nígboro, ọ̀dọ́ wa lẹ́ ó ti gbọ́. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. Nínú ìròyìn àtayọ wọn, àwọn ètò wa jẹ́ tí ní gbèsè. Wọ́n ṣá ní àrídùnnú rédíò CFM ní. CFM 89.1, ẹ máa gbọ́.
Ojúlọ́mọ ohun tó yọnu ìdodo nídajì ara. SIP 89.1 FM ní gbogbo ènìyàn ń polówó ọjà tí wọ́n fi ń jèrè rẹpẹtẹ. Olókoòwò ńlá, olókoòwò kéékèèké, ẹ máa bọ̀, ìrọ̀rùn ló bá dé lọ́dọ̀ tiwa. Èrè lobìnrin ń jẹ lábọ̀ ọjà. Ẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ jèrè rẹpẹtẹ.
Ọmọ inú sì ni èrè rẹ̀. Àjọ̀dún àwọn èwe Children's Day 2025 bá wa láyé. Ẹ jẹ́ ká jọyọ̀.
Ẹ jẹ́ kọ́mọdé kó wá o. Kó wá o.
Bẹ́ẹ̀ ni, àyájọ́ ọjọ́ àwọn èwe lágbàáyé tọdún yìí tún wọlé dé wẹ́rẹ́. Ẹ ṣáà ti mọ ìṣe iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ SIP 89.1 FM gẹ́gẹ́ bí alára àgbàyídá. A tún ti pìyàmọ́ àwọn ọ̀kan ọ̀jọ̀kan ètò láti mú inú àwọn èwe wa dùn lọ́dún yìí. Tọdún yìí yóò tún légbá kan, yóò ju ọ̀rìn lọ.
A ti ṣètò àwọn onírúurú ohun ìṣeré oríṣiríṣi ni oúnjẹ àjẹpọ́nulá, àwọn adẹ́rìn pòṣónú pẹ̀lú àwọn ìlú mọ̀ọ́ká gbóhùnsáfẹ́fẹ́ lórí ìkànnì SIP 89.1 FM ló máa wà níkàlẹ̀ láti máa bá àwọn ọmọdé ṣeré, báwọn ya fọ́tò papọ̀. Pábánbárí ẹ̀ ní tí ẹ̀bọ̀ bàǹtàbàǹtà tí àwọn ògo wa ó gbé lọ sílé.
Ibi tí ètò ayẹyẹ àyájọ́ àwọn ògo wẹrẹ yóò ti wáyé ní Gamdaf CBT Center ní SIP Microfinance Bank, èyí tó wà ní ìlú Òkè-Ihò. Ètò gbogbo yóò bẹ̀rẹ̀ ní aago 12 ọ̀sán ní ọjọ́ àyájọ́ àwọn ògo wẹrẹ, ìyẹn May 25, lọ́jọ́ Sunday, ọjọ́ Àìkú.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ dé sí ilé ìfowópamọ́ SIP Microfinance Bank tó wà ní Òkè O tàbí ní ilé iṣẹ́ wa SIP 89.1 FM, Ìsìà, Òkè O.
Ayẹyẹ àjọ̀dún àwọn èwe ti SIP, ọmọ tèmi náà ò ní gbẹ̀yìn o.
Ẹ jẹ́ kọ́mọdé kó wá o.
Ọmọ ní ìní Olúwa.
Ẹ káàbọ̀ padà láti ibi tá a ti rọra bomi làádìẹ̀ Ìbelenja.
Bẹ́ẹ̀ni.
Abala tá a dé yìí, òun ni abala fìjìláńtẹ́, abala ojúlalá kan fi sọrí. Ọ̀rọ̀ nípa ètò ààbò ni à ń sọ lábala yìí. Ètò ààbò la fi sọrí. Ẹ jẹ́ ká jọ sọ, ẹ jẹ́ ká jọ rò ó, ẹ jẹ́ ká jọ fojú lámẹ̀yìntọ́ wò ó. Nǹkan tá a bá lè mójú kúrò ńbẹ̀, àwọn àgbà ò ní Àmójútó ni.
Àmójútó ni.
Ẹ jẹ́ àmójútó. Ọ̀rọ̀ nípa ètò ààbò ó ṣe kókó, torí wípé wọ́n ní ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ rẹ ni, olóhùn lóko, olóhùn lódò, tó o bá toko dé, tó o tó dòdé ó mà bá a.
Sọ̀ọ́ ní bá ń bẹ̀.
Má fi ata ara rẹ, má fi ṣàlọ̀kún náà o. Jẹ́ àjọ sọ̀rọ̀ sọ̀rọ̀ ṣé tí àwọn ọlọ́pàá látòrí ìkànnì yìí, ìwòye yín nípa ètò ààbò tí ẹ̀ ń rí ní àdúgbò yín, ní ìletò yín, èyí tí ó ṣe kókó. Àwọn òṣìṣẹ́ aláàbò wọ́n ń gbọ́ wa, wọ́n sì fẹ́ mọ àwọn ibi tí ẹ sọ wípé nǹkan báyìí, nǹkan báyìí ló ń ṣẹlẹ̀. Ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ yìí lẹ́lànfààní láti pè wá sí 07047
7064.
Lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí yìí. Hello.
Hello.
Hello, ẹ káàárọ̀, orúkọ yín o.
Ẹ káàárọ̀, Adéníyì Latif Adéwálé ló ń pè láti oríta Òkè Ògànà.
Láti ìlú Òkè O.
À ń gbọ́ yín sà.
Ní ẹ bá lọ sí ìlérò ní odò ẹran tí wọ́n ti ń pa ẹran yẹn, ibẹ̀ ilẹ̀ ni wọ́n ń dà sí gbogbo ibẹ̀. Ó ti dangerous fún human health, kò yẹ kó rí bẹ́ẹ̀. Because ibi táà ti ń pẹrẹ, táà ń ta faraàlú, ẹ pé bẹ́ẹ̀ náà ni wọ́n ń da dọ̀tí, ni wọ́n ń da gbogbo lẹ̀ sí, ni wọ́n lọ rúlẹ̀ dà sí. Ẹ bá wò tí wọ́n wọ̀, ẹ dẹ́kun, à ń ké sí ìjọba local government Kájọlà. Wọ́n jọ àwọn wọ́n mú ojú tó àárín yẹn o dá o.
Ẹ ṣé o.
Jàkárà àrùn ọlọ́màjọ wọlé wa.
Àmì, ẹ ṣé o. Gbọ́, ẹ̀yin tẹ́ wà ní abala òun, ẹ̀yin òṣìṣẹ́ wọléwọlé ní ìlú Ìlérò.
Ibi tí wọ́n ní wọ́n ń dalẹ̀ sí wọn, ẹ jẹ́ kan ẹja bójútó, nítorí pé àìsàn òun náà ló lè gba gbogbo àwọn ní tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ló lè gbabẹ̀ wọlé o.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin wọléwọlé ìjọba ìbílẹ̀ Kájọlà, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o. Ẹ má fọwọ́ kékeré mu, ẹ lọ síbẹ̀ o, kẹ lọ dá gbogbo àwọn tó ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ kọ́. Ẹ ló, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o.
Ipò ní bàjẹ́ o.
Àmì o.
Ẹ káàárọ̀.
Wálé ọmọlúwa sí látàkì Kingdom lókè o.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Lórí ètò security yìí náà ni o. Àwọn vigilante àmọ́ tó dé o. Wọ́n gba gbogbo machine lọ́wọ́ wọn. Ẹ bá wa bí alága wa o, Kájọlá local government yìí. Ṣé gómìnà ní kí wọ́n sọ̀pọ̀ àwọn vigilante ni? Àwọn vigilante yìí, àwọn náà dẹ̀ ń ṣiṣẹ́ ààbò fún wa. Gbogbo àwọn bàbá wa tó ń lo machine tí wọ́n fi ṣe wọ́n machine yìí dà, wọ́n ní wọ́n ti gba machine lọ́wọ́ àwọn. Àwọn àmọ́ tó dé. Ẹ bá wa bí alága Kájọlá local government o. Ṣé wọn ò lo fíìsì àwọn vigilante mọ́ ni àbáwo? Torí àti ìmọ̀kókó àfọ̀tò Wálé ọmọlúwa ṣe látàkì Kingdom lókè.
Ẹ ṣé o, bọ̀dá Wálé.
Ẹ ṣé Mr. Wálé Ọmọlúwa ṣe.
070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Káàárọ̀ sà.
Ẹ
Ẹ káàárọ̀, orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè.
Èmi ní ọ̀gbẹ́ni Àwòsọlọ Jíwọ̀n láti ilé ìbálẹ̀ jẹ́kẹ́ òkè.
Naam, à ń gbọ́ yín sà.
Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ o. Ọ̀nà wa tí à ń sọ, ẹ̀dẹ́kun, afẹ́ bẹ ìjọba ìbílẹ̀ Kájọlà, ìyẹn Ọ̀lẹ́yọ̀ sí ilé ẹgbẹ́ mọ́ Adékúnlé, ẹ̀dẹ́kun, wọn bá wa gírèdì ẹ̀. Àsìkò tí wọ́n sì lè gírèdì ẹ̀ náà ni Ọlọ́run fún wọn ṣe o.
Àmín.
Ẹ̀dá àwọn sì gbà.
Ẹ ṣé o.
Ẹ ṣeun.
070477064, 07047
7064.
Lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, hello, ẹ káàárọ̀, ẹ ti wà ń bẹ̀, orúkọ yín o. 070477064, 070477064 lójú òpó tó já sí ọ̀dọ̀ wa níbí. Hello, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ sá o.
Ó kọ́ yín bilẹ̀ tí ń pè.
Atọ́dá wáyé ní oníkókó ọmọ oníkókó atọ́dá wáyé.
Owó ní kókó, ẹ káàárọ̀.
Sà.
Káàárọ̀. Ẹ dákun, ọ̀nà òkè wò sí ibi jáde àbí títa àti máa bò òkè wò yẹn jáde yẹn ti yá. Ó lè fa accident. Ọba fẹ́ máa lọ́wọ́ gà. Wọ́n fẹ́ àtàlẹ́ wáyé báyìí lọ́wọ́ lọ́wọ́ gà. Ó ti ya, ó ti fẹ́ já títì ní.
Láti Adó Àwáyè lọ sí Gbóga.
Ẹ o.
Ìjọba àbílẹ̀ wo nìyẹn?
Ìjọba àbí àwa Ìsẹ́yìn local government.
Kí lórúkọ alága ìjọba àbílẹ̀ yín?
Ẹ mọ̀.
Ẹ mọ̀.
Ọmọ ìjọba ìbílẹ̀ rere. Ẹ mọ̀ Yorùbá.
Ọ̀dà alága ìjọba ìbílẹ̀ yín ó mọ̀ gbọ́ báyìí, ṣùgbọ́n ó dáa kẹ́ ẹ mọ̀ ó kọ alága ìjọba ìbílẹ̀ yín.
Tí wọ́n bá mú wá, èmi ò sọ fún wọn.
Àǹfààní ni èmi ò tiẹ̀ ráyè àti sọ fún wọn. Ó yẹ káwọn gangan fúnra wọn tí wọ́n wà níjọba ìbílẹ̀ wọn ká béèrè alága ìjọba ìbílẹ̀ ibi tí mo wà yìí nìsín. Mo mọ̀ ọ́. So Ní Ìbàdàn.
O sì mọ alága ìjọba ìbílẹ̀ rẹ. Ní oṣù sọmọ Ìbàdàn ní àbọ̀mọ̀ Òṣogbo.
Ìbàdàn mọ́ tí wá bàbá.
Èyí wà lọmọ Òṣogbo tó ń pera rẹ.
Tó bá lọmọ Òṣogbo kọ́ ni mí, mo gbọ́ ọmọ òkè òní mí gbà náà.
Ó yẹ tiẹ̀ sojúlówó ọmọ Òṣogbo.
Kí n tiẹ̀.
Kí lorúkọ alága ìjọba ìbílẹ̀ rẹ lọ́sọ̀gbọ̀?
Ẹ kí ló dé?
Béèrè orúkọ alága ìjọba ìbílẹ̀ tèmi ní òre ló pé.
Ó ò ṣe ní mọ̀, kí ló tó ní mọ̀? Òkè Ògùn kọ́ la wà yìí. Ọsọ́jú mọ́kàn mọ́kàn tiẹ̀ mọ́ sọ̀rọ̀ alága ìjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan lókè Ògùn yìí.
Ok, ṣá sọ̀rọ̀ alága ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dún àbí Ọlọ́run sọ̀rọ̀.
Ìwọ náà dákọ̀ kan ń bàdàn, mo lè dákọ̀ mẹ́ta ní Òkè Ògùn yìí, ìwọ dákọ̀ ẹyọ kan ń bàdàn kí n fọ́ ìjọba ìbílẹ̀ kan ń bàdàn.
Kọ́kọ́ sọ orúkọ alága ìjọba ìbílẹ̀ rẹ lọ́sọ̀gbọ̀.
Ẹ ó dà yín mọ́.
Kò parí. Ẹ̀yẹ sojúlówó ọmọ Òṣogbo.
Ẹ̀mí ìmọ̀ ti Ìbàdàn gan. Mo kàn wá ń bí.
Ẹ ló jàre.
Mo tẹ ọmọ Ìgbòho ni mí gbà náà.
Hello.
Ẹ lọ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Yes, ó kọ́ yín bílẹ̀ tí ń pè.
A kú iṣẹ́, kú ètò o.
Naam.
Ọlọ́run ọba adó tì yẹn ra àánú gbà o.
Àmín o.
Iléeṣẹ́ sípò ní bàjẹ́ o.
Àmín, àmín.
Ẹ jọ̀ọ́, ẹ bá a sọ fáwọn ìjọba wa, ẹ dákun o, àwọn kọ́tà tí wọ́n ṣe yìí ọ̀gbádùn o. Omi ò rọ́nà lọ o, tó bá ti di kójọba sàbáyàwó yẹn darẹ̀ sínú kọ́tà, gbogbo títì tàdálúbọ̀ wà ní ọ̀dá o. Ẹ dákun, ọba mójútó, ọba tún ṣe o.
Ẹ ṣé o.
Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ o, Ọlọ́run ó kún ọ lọ́wọ́ o.
Ó dáa, ẹ ṣeun. Àmín o.
Iléeṣẹ́ sípò ní bàjẹ́ yìí, sẹ́yìn ṣètò ní ọpọlọ yín ò ní dàrú o.
Àmín o.
Ọlọ́láwọ́láwọ̀ lápò àtà.
Èèlà bìlà, ẹ ṣé o.
Ẹ ṣé o. Nípa ọ̀rọ̀ kọ́tà tí ìyá yìí mẹ́nu sọ yìí, èyí náà ni ó rán mi létí nípa ọ̀nà tí wọ́n ń ṣe láti ìsàlẹ̀ Alúbọ́, ọ̀yẹn ọ̀nà Ìfèrè tí wọ́n ń ṣe lọ sí ọ̀nà Ìgànná ọ̀hún. Wọ́n ní ó tó ó dé sí etí ìgbọ́ mi wípé àwọn òṣìṣẹ́ ibẹ̀ wọn púpọ̀ wọn ni wọ́n ti padà, wọ́n sì ti kó àwọn irinṣẹ́, wọ́n ti kó padà, wọn ò sì tí ì parí ọ̀nà ọ̀hún. Wọ́n sì ti ṣe irin kalẹ̀.
Tí wọ́n ti kó bẹ́ẹ̀.
Tí wọ́n ti kó irin kalẹ̀. A sì ń rọ àwọn ará àdúgbò wípé kí wọ́n wà lójúlá kan fi sọ́rí àwọn ará àdúgbò ìsàlẹ̀ Alúbọ́, torí pé ó ṣeé ṣe ní o kí àwọn kọ̀lọ̀rọ̀ sí kan kí wọ́n fẹ́ máa lọ jí irin òun, kí wọ́n fẹ́ máa lọ jí yọ, kí wọ́n fẹ́ máa lọ jí gbé. Àwọn ẹ̀yin ará àdúgbò ìsàlẹ̀ Alúbọ́ àti gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ kàn ní ìlú Òkè Ò ní agbègbè ìsàlẹ̀ Alúbọ́, ẹ bá wa mójútó àwọn irin tí wọ́n kó kalẹ̀, torí pé nǹkan ìjọba kì í yá kíákíá. Bí wọ́n ṣe ṣe òun ó padà wá bẹ́ẹ̀. Tí wọ́n bá padà wá, tí wọ́n bá ti jí ọ̀pọ̀lọpọ̀ àwọn irin tí wọ́n ti ṣe, tí wọ́n bá ti jí gbé, ó dàbí wípé à ń ṣera wa ni.
Tá à ń fọwọ́ ojú ọ̀nà yẹn sẹ́yìn.
À ń fà sẹ́yìn ni. Ẹ dákun, à sì ń rọ àwọn tí wọ́n ń ṣe ojú ọ̀nà yìí, pàápàá jùlọ àwọn tí wọ́n jẹ́ akẹ́tọ̀ọ́ rẹ̀ láti ìjọba àpapọ̀, ẹ dákun, ẹ má jẹ́ kí ọ̀nà yìí kó di abandon project. Ẹ tètè bá wa ṣe kí ó lè di lílò fún ìrọ̀rùn àwọn ará ìlú. Ẹ ṣeun o tí ẹ̀ ń gbọ́ wa láti ìkànnì wa níbí. Ó já mọ́ fẹlẹ́ yìí ká mọ́ fi ṣèlọ àbíbò ni.
Bẹ́ẹ̀ ni, ká máa lọ náà ló kù. Ẹ wo, a ní rí jù báyìí lọ fún ti tàárọ̀ yìí lórí ètò Àjímúná Ròyìn títí ọ̀sán aago 2 Sí aago 3:30 eléyìí tí a pàdé lórí ètò Ẹ̀mí Ìdílé. Ọlárẹ̀wájú Álímì ló kọ tèmi. Èmi ò ní kú o, ẹ̀yin náà ò ní kú. Gbogbo apátápátá kájọ máa fa ìkú dẹ́gbẹ̀rà. Ó dàbọ̀.
Tó bí ó ṣe jẹ́ gan lẹ́gbọ́n ẹ̀yin ènìyàn, níbí náà ni a fi àdàgbà ìròyìn àjẹmọ́ná àti fìjìláńtẹ́ láàfin rọ̀ṣẹ́ fún tòní. A ó lọ lónìí, a ó sì tún padà ní ọ̀la. Àṣẹ ń ti dùmàrè. Ẹ ti mọ̀ yí pé ojoojúmọ́ ni à ń mú ìròyìn àjẹmọ́ná wá sí etí ìgbọ̀nyín. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ní orúkọ mi. Mò ń dágbére lórí ìròyìn àjẹmọ́ná fún títí òwúrọ̀ òní wípé níbi orí mi ò ti là, ẹlẹ́dàá mi ò máa ṣáì gbé mi débẹ̀ dandan. Ìpàdé wa yóò tún di ọ̀la o. Ẹ kú. Bí kìnìún bá bú nínú igbó, tìgbó ti jù á mì tìtìtì. SIP 89.1 FM, ẹ máa gbọ́ wa nìṣó.
Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀. Àjọ̀dún àwọn èwe Children's Day 2025 bá wa.